Ìgbà yẹn, nígbà tí Alhaji Ọ̀kanlọ́mọ ti sọ pé gbogbo ibi tí n bá fẹ́ gbé ọ̀rọ̀ gbà ká mọ̀ nìṣó ń bẹ̀. Alhaji Ọ̀kanlọ́mọ, a rí i pé ẹ súnmọ́ Olóyè Sunday Igboho. A dẹ̀ rí i pé ẹ súnmọ́ MC Olúọmọ.
Dáadáa, ọ̀gá mi nìyẹn.
Ẹ bá ń súnmọ́ microphone yẹn sà, bẹ́ẹ̀ ṣe wà nǹkan lè gbọ́ yín dáadáa.
Mashallah.
Mo máa ń gbọ́ bí tí n tó jẹ́ ń bí pé ṣé kí n béèrè bó ṣe wà lọ́kàn mi ni pé mo máa ń gbọ́ táwọn èèyàn máa ń pariwo tá a bá wà lórí ètò, MC Olúọmọ apààyàn ni, MC Olúọmọ apààyàn ni, ó ní ká lọ lu ẹnìkan, MC Olúọmọ lọ bàbí kan jẹ́. Ṣé lóòótọ́ lẹ MC Olúọmọ máa ń pààyàn ni?
Yá Haji Quadri.
Yes sir.
Ìbàjẹ́ èèyàn kò dáṣẹ́ Ọlọ́run dúró. Ọ̀pọ̀ èèyàn ló já sí pé ọjọ́ tá a bá dálé kìámọ̀, ohun tó máa gbé èèyàn wọnú náà jù, ibi ẹnu ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń dájọ́ ọmọlàkejì láì rí àrídájú lọ́wọ́. Àkọ́kọ́, MC Olúọmọ tí à ń sọ yìí, ibi tí ẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé ta ló ń jẹ́ MC Olúọmọ, kó tó di wípé ǹjẹ́ ìwà báyìí wà lọ́wọ́ ẹ̀ àbí kò sí ìwà báyìí lọ́wọ́ ẹ̀.
Ok.
Èèyàn tí gbogbo èèyàn mọ̀ lẹ́ MC Olúọmọ yìí, àkọ́kọ́ ni pé ẹ̀dá tọ́lọ́hún dẹ́ MC Olúọmọ. Tí ẹ bá wo láìpẹ́ yìí, short video kan jáde tí wọ́n fi sọ̀rọ̀ nípa biography.
Biography MC Olúọmọ.
Biography MC Olúọmọ.
Bẹ́ẹ̀ ni, mo rí.
Tí a bá lọ wo fídíò yẹn, ẹ rí i pé bó ṣe bẹ̀rẹ̀ ayé wọn, wọ́n bẹ̀rẹ̀ láti bí èèyàn tó le, ọmọ tó burú ni. Ṣùgbọ́n ọmọ burú ó yàtọ̀ sólè. A gbọ́dọ̀ fi òbu rẹwà múyàn lájẹ̀.
Ọmọ burú yàtọ̀ sólè.
Ọmọ olè ló bọ́ ọmọ jẹ́. Èèyàn tí ò rẹwà ń sìn kẹwàá pé lájẹ̀, ẹ dákun, ṣe bọ́ Ọlọ́run ni Ọlọ́run ló dá bẹ́ẹ̀.
Tí ò fi rẹwà.
Tí ò fi rẹwà. Ó túmọ̀ sí pé èèyàn burú ò ní kíyàn ya àjẹ́. Irú àwa yìí ń sin ilé tiwa, nínú ilé tiwa, èèyàn búburú ni bàbá tiwa. Àwa dẹ̀ máa búburú ni bàbá tiwa.
Èèyàn Èèyàn tó le. Ok, tó burú.
Tó burú.
Ok.
A dẹ̀ máa fi ń proud.
Nítorí tiẹ̀ yá mi lẹ́nu, a sì ń bọ̀ lórí yìí.
So that èèyàn tọ́lọ́hún ní kí MC Olúọmọ jẹ́ láti ilẹ̀, èèyàn tó burú ni, ṣùgbọ́n kò ń ṣe ọmọ tó ń jalè lóye já sí pé ló ṣe mójútó iṣẹ́ ṣẹ́dẹ̀ rí oníkálukú wa. Ọlọ́run ní iná dáyà kùn mú láṣàtà. Ẹ má bínú o, àfáà tí mo jẹ́ kí wọ́n máa wọnú ọ̀rọ̀ mi.
Ó tiẹ̀ tán ajẹ́ kò ní jímọ̀.
Ó tún ajá àsìkò tí máa ń ṣe prógámù mi gangan tẹ́lẹ̀.
Ah, sásìkò yẹn la wà yìí.
Àsìkò yẹn la wà yìí.
Ó tiẹ̀ ti wá dáa.
Ṣe mọ ìjọ Friday ní prógámù mi.
Ó ti wọnú ara wọn.
Ó tún wá bọ́ sásìkò prógámù mi. Ọ̀rọ̀ mo dẹ̀ ti ní, mo ti sọ̀rọ̀, mo ti post ẹ̀rẹ́ kí n fẹ́ ṣe prógámù nípa àwọn ọ̀rọ̀ kan tó ń lọ. Àṣé ìtọ́lọ́run fẹ́ ní kí n sọ lélẹ̀.
In fact, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ndí eléyìí, ṣé wàá rí nǹkan tí mo kọ́ fẹ́ lò ń bẹ̀ ni pé èèyàn tó yẹ pé ó burú tó dẹ̀ pé iná záyà kùnmi tí mo sọ pé bóníkálùkù ṣe máa là láyé, Ọlọ́run ti mọ̀. Ẹni tó kàwé, ẹni tó kéwú, ẹni tó kọ́ṣẹ́, gbogbo àná eré ìjẹyàn là ń wá àbẹ́gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ bọ́lọ́run ṣe ní MC Olúọmọ ṣe máa là, ìdíṣẹ́ mọ́tò ni. Gbogbo iṣẹ́ tíyàn bá dẹ̀ ń ṣe láyé, tó bá ti lè fi proud, ajásígbórí ẹ̀ ti dàrú.
Tó lè fi ṣe é proud.
Tó lè fi proud. So that ọmọ onímọ́tò lẹ́mc Olúọmọ láti ilẹ̀, wọ́n bẹ̀rẹ̀ láti ibi conductor, kó tó bẹ̀rẹ̀ sí ní graduate, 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 kó tó di pé Ọlọ́run padà wàá gbé wọn débo pé Ọlọ́run padà kan di state chairman fún Lagos State báyìí báyìí fún park and garage.
Garages.
Ṣòye yín? So that ipò yẹn, ipò kan ló yá sí wípé ipò tó ga, tó ní agbára ni ní gbogbo onímọ́tò lẹ́ni lẹ́kọ̀ọ́ lọ́ndà gọ́ọ̀mẹ̀ntì o, MC Olúọmọ ní number one driver.
Bẹ́ẹ̀ni.
So that ipò yẹn láyé máa wá ń fojú ẹ̀ wò pé àwọn tó bá ń ṣiṣẹ́ onímọ́tò, bóyá ìwà báyìí la lè bá lára wọn. Ṣé wàá rí nǹkan tí mo kọ́ fẹ́ kó yé ayé lénìí ni wípé MC Olúọmọ tẹ̀ ń wò yìí, àkọ́kọ́ béèrè tẹ́ béèrè pé ṣé MC Olúọmọ nìkan lọ pa èèyàn?
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè yẹn, àjọ máa dáhùn ẹ̀ ní gbogbo ẹni tó bá wà lórí social media.
Àjọ dáhùn rẹ̀.
Àjọ dáhùn ẹ̀ ní.
Àtẹ̀mí náà.
Àjọ máa dáhùn ẹ̀ ní. Tájọ máa fi dáhùn ẹ̀ ní pé kí ẹni tó bá rí case tẹ́ MC Olúọmọ ṣe rí, case tó ṣe rí pé wọ́n ló pa èèyàn rí o, àbí pé ọlọ́pàá mú rí, àbí pé ó wà murderer rí, kóòtù tó bá gbé MC Olúọmọ lọ rí, ẹni tó bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ kó pè wọlé sórí prógámù yìí.
Ah, àlàyé ntẹ́ ẹ̀ mọ̀ fẹ́ fi tàyọ́mọ̀ lágbára.
Ànímọ́ ní ẹni tó bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ kó pè wọlé.
Orí afẹ́fẹ́ la wà o.
Kó pè wọlé, kó dẹ̀ fún wa ní evidence pé kóòtù báyìí, níjọ́ báyìí, lásìkò báyìí, Wọ́n gbé MC Olúọmọ lọ sí kóòtù báyìí lórí murder rí, kó pè wọlé.
lọ́dún báyìí. Ẹ fún wọn láyè.
Kódà kẹ́ni yẹn pè wọlé, kódà sọ bí tó wà pẹ̀lú èyí tó dájú ni o, kó má kàn pé òun kàn lè pè wọlé pé òun fẹ́ fi dà ìkọlù àwọn èèyàn, má dà ìkọlù àwa o.
Tó ó lè pè wá, MC Olúọmọ apààyàn ní ìyẹn evidence.
Evidence.
Etí Alhaji Ọ̀kanlọ́mọ ń sọ.
Mú ẹ̀rí ẹ̀ wá.
Kàn sọ pé kóòtù báyìí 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 ní state báyìí.
Níjọ báyìí.
Níjọ́ báyìí, lọ́dún báyìí, tí wọ́n lẹ́ MC Olúọmọ pa ẹnìkan báyìí, bọ́yọ̀ wá lọ sẹ́wọ̀n àbí wọ́n padà fẹ́ MC sílẹ̀.
Kódà Haji Hamzat, ẹ jẹ́ tó fi kan kún fún yín, ẹ jẹ́ fi kan kún fún yín. Ẹnujọ́ 3 yìí tí mo wà ní Nàìjíríà ni mo tún rí ákùlì yẹ kí inú ẹ̀ ráàyè dájú ẹ̀ wípé àṣebẹ́mísí Olúọmọ ṣe wà yẹn, yàtọ̀ sí pé ọ̀rọ̀ murder, ọ̀rọ̀ sílẹ̀, ọ̀rọ̀ kíní kan kan ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí, MC Olúọmọ ò dé kóòtù rí láyé.
Ah, Alhaji, ṣé ìyẹn possible ṣá?
Àní mo ní MC Olúọmọ ò dé kóòtù rí.
Ah, bẹ́ẹ̀ ni ṣíṣe tó yẹn.
Kò dé kóòtù rí, wọn ò dé kóòtù rí láyé pé case pé MC Olúọmọ gangan ni òun gangan ni victim nínú case yẹn o.
Nínú case yẹn pé wọ́n gbé lọ kóòtù.
Kò ṣẹlẹ̀ rí láyé.
Ah, ah.
Anẹ́ni tó bá ní lọ́wọ́ kó call wọlé, kó dẹ̀ fún wa ní kóòtù yẹn, court number àti date tó bá ṣẹlẹ̀ rí.
Kí lẹ wá rò pé ó lè fa nǹkan tí àwọn èèyàn fi máa sọ pé MC Olúọmọ o, ó ní kàn lọ lu àwọn kan ní ọjà o, ó lọ pa àwọn èèyàn kan, MC Olúọmọ ń pààyàn ni o?
Ìbàjẹ́ èèyàn ni.
Ìbàjẹ́ ni.
Ìbàjẹ́ ni.
Ah, ah.
Àti pé àdìsá Ànábì ní kúlè ní mọ́tìlì máa aksod. Gbogbo ẹni tó bá lọ́n bá ti ṣe ìdẹ̀ra fún, ayé máa pẹ̀gún ẹ̀. Gbogbo ẹni tó lọ́n bá ti dẹ̀ lára, ẹgbà páyé máa pẹ̀gún ẹ̀. Tó bá ti wá rẹ̀ nìkan tí wọ́n ń pẹ̀gàn láyé, kó mọ̀ pé ìdẹ̀ra Ọlọ́run bẹ lára onítọ̀hún ni. Ṣé wá dẹ̀ rí ìdẹ̀ra Ọlọ́run yìí, àfi kí ẹ̀dá gba kádàrá. Ẹ̀dá tí ò bá gba kádàrá máa gba kodoro.
Yóò gba kodoro.
Ṣóyè yín? Ṣé wá rí ìbéèrè tẹ béèrè yẹn, ìdáhùn ẹ̀ tí mo ní gbọ́dọ̀ máa dáhùn.
Tẹ́lẹ̀ àjọ máa dáhùn.
Òun nìyẹn.
Torí ẹ sọ bẹ́ẹ̀.
Òun nìyẹn. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì wa ni wípé gẹ́gẹ́ bí iṣẹ́ tí MC Olúọmọ wa ń ṣe.
Gẹ́gẹ́ bí onímọ́tò.
Onímọ́tò.
Ẹ bá mi lò voice kìíní yẹn.
Ọ̀gá kan, ọmọọṣẹ́ 1 billion ni.
Kò ń ṣe 1 million.
1 billion ni mo sọ fẹ́ fún yín. Ṣé mọ̀ pé ipò tẹ́ MC Olúọmọ dìmú lé ní Èkó yẹn, ní Èkó, ṣé mọ̀ pé Èkó ní lọ́yà pé federal fẹ́ ló tún fẹ́ súnmọ́.
Bẹ́ẹ̀ ni.
Ní Èkó yẹn lé ní, gbogbo ohun tó ń jẹ́ àwọn boys tó péré ní ọmọ ògbóró, kò sí bó ṣe nǹkó fẹ́ tó wàá lọ tó sẹ́yìn MC Olúọmọ ni.
Bẹ́ẹ̀ kò ṣe tó yẹn.
Kò sónítọ̀hún, kò sọmọ náà. Àwọn tó gbà tẹ́lẹ̀ ti sọ wọ́n padà surrender.
Ṣé pé MC number one MC lẹ́kọ̀ọ́ lẹ́ ń sọ láàrin àwọn ọmọ pọ́nmọ́ gbòòrò?
Ó kọjá bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bó dẹ̀ ṣe ń lò lọ nìyẹn, no remedy, ọ̀n dẹ̀ ń yọ̀ ìjọba tiẹ̀ yẹn mọ́.
Ah,
Ó ti kúrò ní.
Àwọn kan ní number 3 lẹ́mc inú àwọn ìgboro lẹ́kọ̀ọ́ ni wọ́n ní kódà.
Ṣe lé kódà ẹ mẹ́ẹ̀ kí n mo sì máa wọ Nàìjíríà o. Ẹ jẹ́ ká ti máa treat Èkó tó jẹ́ chairman lé lórí.
Ok, ẹ tí ì lọ sí general.
Ẹ tó nù á ti máa wọ Nàìjíríà. Ṣóye yín?
Bẹ́ẹ̀.
Ṣé mọ̀ pé oníkálukú máa ń di state oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀?
Bẹ́ẹ̀ ni, pé State by state.
Ẹ já wà pé MC Olúọmọ, state chairman Lagos State ló jẹ gẹ́gẹ́ bí ohun onímọ́tò.
Onímọ́tò.
Ṣé wàá rí ipò tí wọ́n jẹ yẹn, láyé máa ń fojú ẹ̀ wò pé ẹgbẹ̀rún èèyàn wà lẹ́yìn ẹ̀ lábẹ́ MC Olúọmọ tó jẹ́ oníjàgídíjàgan.
Tó jẹ́ ẹgbẹ̀rún lẹ́gbẹ̀rún tó wà lábẹ́ ẹ̀.
Tó wà lábẹ́ MC Olúọmọ, tẹ́ pé àwọn tá à ń wí yìí, warrior ni wọ́n lójú ogun. Débi pé gbogbo orú wọn, àwọn oníkálukú wọn, ibi tí wọ́n bá dé dúró, wọ́n á mọ̀ pé no battalion ló dúró. Bọ́n wá ṣe tó yẹn, gbogbo wọn wà lábẹ́ MC Olúọmọ ni. Ìyẹn ló máa ń jẹ́ kẹ́yìn àwọn èèyàn máa wò pé, ah, ẹni tó lè máa control gbogbo àwọn èèyàn báyìí, dájúdájú nǹkan kan wà lára ẹ̀, aburú kan wà lọ́wọ́ ẹ̀. Ṣẹ́dẹ̀ rí nǹkan méjì lọ̀gá máa ń ní. Gbogbo ẹni tó bá ti jẹ́ ọ̀gá láyé, èyí tó dájú ni wípé jẹ́ kí àwọn èèyàn nífẹ̀ẹ́ ní má yẹ káwọn èèyàn bẹ̀rù ẹ̀.
Ok, ẹ bá mi tọrọ yẹn sọ sà.
Oh God.
Ẹ bá mi tọrọ yẹn sọ sà.
Ṣẹ́ni gbogbo ẹni tó bá ti jẹ́ ọ̀gá, gbogbo ọ̀gá tó ipò tó bá wà, wà lóyà sáwọn tó ń tẹ̀lé ẹ, kí wọ́n nífẹ̀ẹ́, má yẹ kán bẹ̀rù ẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀lé, gbogbo àwa tá à ń tẹ̀lé MC Olúọmọ, a nífẹ̀ẹ́ MC Olúọmọ náà, àbẹ̀rù MC Olúọmọ. Àbẹ̀rù ẹ̀, because ọmọọṣẹ́ tó bá ti bẹ̀rù ọ̀gá kò ní free pẹ̀lú ọ̀gá. Táburú bá ń bọ̀, kò ní sọ fọ́gà. Ṣùgbọ́n ẹni tó bá nífẹ̀ẹ́ ọ̀gá ẹ̀, lójú ọ̀gá, lẹ́yìn ọ̀gá, wàá máa ṣètò ọ̀gá ni.
Bọ́gà ò tiẹ̀ sí bẹ́ẹ̀.
Bọ́gà ò sí ń bẹ̀. Ó túmọ̀ sí pé tẹ́lẹ̀ gbogbo àwa tá à ń tẹ̀lé MC Olúọmọ, àwa nífẹ̀ẹ́. Kò lẹ́sìkò tó sọ wá di ẹni tó nífẹ̀ẹ́ MC Olúọmọ bí ó ṣe wí pé Gbogbo ohun tí dáadáa tẹ́ MC Olúọmọ ń ṣe ni nídìí iṣẹ́ onímọ́tò lénìí, àwọn kan tí ò ṣẹlẹ̀ rí láyé, lásìkò MC Olúọmọ ló ń ṣẹlẹ̀. Lápẹẹrẹ.
Nídìí iṣẹ́ onímọ́tò yìí.
Nídìí iṣẹ́ onímọ́tò.
Ẹ fún alápẹ̀rẹ̀ díẹ̀.
Àkọ́kọ́ ni wípé ọjọ́ tí wọ́n ti ń ṣiṣẹ́ onímọ́tò ní Nàìjíríà, ní gbogbo Nàìjíríà, kò sí ọ̀gá kan tó ń san owó oṣù fún àwọn staff rí.
Ah, ṣé wọ́n ń gbowó oṣù lẹ́kọ̀ọ́ ni?
Lọ́wọ́lọ́wọ́ ń sìn, gbogbo àwọn staff tó ń ṣiṣẹ́ pẹ̀lú MC Olúọmọ ló ń gba salary.
Onímọ́tò ti ń gba salary.
Wọ́n ti gba salary lọ́wọ́ MC Olúọmọ. Ìjọba tuntun nìyẹn o.
Ah, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìmọ̀ fọ́ ní sí mi.
Ẹ ṣe lé ní. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo women driver, gbogbo obìnrin tó bá ti ń di sí àárín mú báyìí lẹ́kọ̀ọ́ báyìí, ó ń gba salary lọ́wọ́ MC Olúọmọ. Gọ́ọ̀mẹ̀ntì kan ló ń fún wọn o.
Láti ọ́fíìsì MC.
Lówó yẹn ti ń jáde o. Ṣé wàá rí ọdún tó kọjá yìí tá a ṣe tán, 2022 tó parí yìí, ihun tí ò ṣẹlẹ̀ rí ṣẹlẹ̀ ní State House àwọn onímọ́tò.
Kí ló ṣẹlẹ̀ sà?
Òun ni pé wọ́n ò ṣe end of year party rí.
Wọ́n ṣe rí.
MC ló kọ́kọ́ launch ẹ̀. Gbogbo àwọn tó wá ń bá MC Olúọmọ ṣiṣẹ́ pátápátá, tó ń bá wọn ṣiṣẹ́ onímọ́tò, oníkálukú ló gba adìyẹ ọdún àti 70,000 lówó ọdún.
Èèyàn kọ̀ọ̀kan.
Bonus fọdún nìyẹn.
Àwọn èèyàn má pọ̀, wọ́n dẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan ní 70 70
More than 3,000.
Ah ah.
Confusion, èèyàn kọ̀ọ̀kan ní 70 70,000, more than 3,000 èèyàn. Èyí tí mò ń sọ fún yín kò wá tún ṣe tí wọ́n loud tó ń gbé sórí social media.
Torí mi ò gbọ́n pa ẹ̀.
Àwa tá a súnmọ́ wọn la mọ̀.
Torí mi ò gbọ́n pa ẹ̀.
Torí pé ìwà kan wà lára MC Olúọmọ, tó bá ṣoore fọ́ọ̀tún, kò fẹ́ kó sì mọ, òsì ló máa lọ sọ fún aráyé pé ó ṣeré fóun.
Ọ̀tún ṣoore fún mi o.
Ohun tẹ́ MC máa ń ṣe nìyẹn, so that ìbàjẹ́ ni kúlò ní ìmọ̀ tó máa aksud. Àwọn ayé ń ṣèbàjẹ́ MC Olúọmọ ni. Ẹni tó bá sọ pé MC Olúọmọ pa èèyàn rí sẹ́, kó mú ẹ̀rí ẹ̀ wá.
Ẹ mà tún repeat ọ̀rọ̀ yìí.
Ájì Kọ́dírì, ẹran ni mò ń fọwọ́ sọ, kó ń ṣe gungun. Kí ẹ tó lè rí mi pé mo bold lórí ọ̀rọ̀ ẹnìkan, ó jẹ́ Ẹ mọ̀ pé orúkọ tiwa náà ò kéré nu ayé.
Ẹ kẹ́ tó máa tẹnumọ́rọ̀ yẹn. Ẹ kéré.
Fẹ̀gàn kún yẹ̀gàn kó ń bẹ̀.
Ó wà ń bẹ̀ ni.
Ọ̀kan lọ́mọ ò kéré.
Rárá.
Káwa tó máa sọ pé ẹni báyìí, ìwà báyìí ló wà lọ́wọ́ ẹ̀. Ah, no, ẹ sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀, ẹni mo súnmọ́ lóye, mo súnmọ́ Sunday Igboho.
Torí mo sì ń bọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Mo dẹ̀ súnmọ́ MC Olúọmọ.
Bẹ́ẹ̀ ni.
Tí bá ihun tí bá mọ̀ nípa àwọn méjèèjì, ẹni tó bá máa takò ẹ̀, tó máa challenge mi, kó challenge mi.
Ẹ wù, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n túbọ̀ announce kìíní yẹn, bóyá ẹ̀gbọ́n gbà tí Alhaji Ọ̀kanlọ́mọ ń sọ dáadáa. Gbogbo ìgbà tá a bá wà lórí ètò current affairs ní QH Radio, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pè wá, wọ́n á ní MC Olúọmọ o, apààyàn ni. MC Olúọmọ kàn lé nìkan boys dìde kúrò ní State House kan lọ́ máa lu àwọn ìyá lọ́jà kan, máa lu anybody ní àlùdójúbolẹ̀. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé torí pàwọ́ òsì lẹ́kọ̀ọ́ kò jẹ́ ká lè sọ much ń pa ẹ̀. Ó wá yà mí lẹ́nu bí Alhaji Ọ̀kanlọ́mọ ṣe sọ pé èèyàn tó bá ní solid evidence pé MC Olúọmọ ti pààyàn rí, bóyá lẹ́gbẹ̀ẹ́ ilé wọn àbí níbi iṣẹ́ tiwọn, bóyá tẹ́ MC pàtì ẹ̀jẹ̀ bí ọ̀rẹ́ sẹ́ni yẹn, àbí bóyá mọ́mí ẹni yẹn MC ti ní ká lọ lu mọ̀mọ́ ẹni yẹn àbí ìyàwó onítọ̀hún rí, ẹ bá tiẹ̀ help wa kẹ́ni yẹn tiẹ̀ pè wá sórí ètò.
Má múrú mọ̀ wá pé ó jọ ó dàbí o. Èyí tó bá kóòtù
Ó kàn fún wa straight pé kóòtù bíi báyìí, ó lè jóṣogbo, bóyá Ìbàdàn àbí Ìlọrin àbẹ́ ní wíẹ̀.
Èèyàn tí à ní pààyàn kíjọba máa mú.
Ń gbòsí. So bóyá ó ti pẹ́ tàbí sìn ṣe àgbẹ̀ mi wà, Aláàjì, èmi lè ti pẹ́, ó ti pẹ́ o.
Ọjọ́ tẹ́ MC Ẹjọ́ tí MC bá ti tó ti délé ayé, record ẹ̀, ìwọ tó bá ní lọ́wọ́ kó pààyàn rí, pull ẹ̀ jáde.
Ìsìn ni. Ah, ó dà, Aláàjì, ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ìlà, ẹ túbọ̀ máa bá wa ṣí ẹ̀, torí pé àti ìdèbí tá à ń lọ, ẹ ti mọ̀ pé tí Aláàjì Ọ̀kanlọ́mọ bá ti tẹnu bọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á fẹ́ finish ọ̀rọ̀ yẹn dé ọwọ́ ìsàlẹ̀ pátápátá. Now, Aláàjì Ọ̀kanlọ́mọ, ẹ kó tó di pé a ṣí ojú òpó lẹ̀, ẹ̀yin tẹ́ bá ní ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ẹ jẹ́ kí n fún yín nọ́mbà tẹ́ máa lò. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà, ẹ feel free, ẹ jẹ́ ká jọ sọ, ká jọ la gbogbo ẹ̀ mọ́lẹ̀ lásìkò yìí, ká mọ̀ pa ti yanjú ẹ̀, ká mọ̀ pa ti yanjú ẹ̀. Ṣé ẹ rí bí mo ṣe máa ṣe nọ́mbà yẹn lélẹ́yìí? Fóònù nọ́mbà tẹ́ máa lò, WhatsApp nọ́mbà nìkan lẹ́ máa lè pè wá sí. WhatsApp nọ́mbà nìkan òun lẹ́ máa lè pe nọ́mbà yẹn sí. Ìyẹn ni pé tá a bá ti pe nọ́mbà yẹn fún yín, ẹ save ẹ, wá fi pe WhatsApp. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ Yorùbá Nation supporters àbí Yorùbá Nation followers, ẹ̀yin tẹ́ bá jẹ́ Tinubu followers, ẹ jẹ́ kó oníkálukú sọ tinú ẹ̀ kára oníkálukú fúyẹ́. Ìwọ tó bá mọ̀ pé kò ń ṣe pò kàn ń sọ pé MC o apààyàn lásán ni, tó bá dá ẹ lójú, o lè fún wa evidence òkè date báyìí Èmi pàdé ẹnì kóòtù bí báyìí rí àbí báyìí báyìí báyìí. Nọ́mbà yẹn lélẹ́yìí: +233 578 482 980. WhatsApp call only ni o. +233 578 482 980, +233 578 482 980. WhatsApp number, WhatsApp call only. Òun ni tí a bá rẹ̀ tó ní evidence lọ́wọ́, ẹ jẹ́ adójú tẹ̀sù, ẹ jẹ́ àlàmọ́lẹ̀ kàkúkú tú gbogbo àṣírí yẹn síta. Now, Alájọ kan lọ́mọ, irú èèyàn wo lolóyè Sunday Igboho jẹ́?
Naam.
Torí mo mọ̀ pé ẹ súnmọ́ wọn, ìgbà kan dẹ̀ wà tó jẹ́ pé ẹjọ́ máa ń wà táwọn èèyàn máa ń jọ ń rí yín papọ̀. Irú èèyàn wo lẹ mọ Olóyè Sunday Igboho sí? Ìkànnì yẹn. Ẹ̀ẹ̀kejì, lórí ìgbésẹ̀ Yorùbá Nation tí wọ́n ń jà fún pọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá ó dá dúró, kí lẹ rí sí i? Ipò tí wọ́n wá wà lẹ́nìí oníbẹ̀ta ni, kí lẹ rò pé ó ṣokùnfà condition tí Olóyè Sunday Igboho bára wọn lẹ́nìí?
Ah, Haji Hamzat.
Yes sir.
Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
Àmín sir.
Ṣé ti rí topic tẹ́ fẹ́ kí n treat yìí? Ẹ rí i pé mo lè treat ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́sẹ̀ ní kí n treat ẹ. Wá ti sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ ní pé òdodo ní ká jọ sọ o, ká má parọ́ o. Ṣé wàá rí olóòdodo yẹn náà ni màá wá fi sọ̀rọ̀. Àkọ́kọ́ béèrè ni pé irú èèyàn ní Sunday Igboho. Ṣé ti rí Sunday Igboho tẹ́ ẹ rí yẹn, inú ẹ̀dá Ọlọ́run kan tọ́lọ́run nífẹ̀ẹ́ ni. Ọlọ́run nífẹ̀ẹ́, ṣùgbọ́n ìfẹ́ tọ́lọ́run ní sí, Ọlọ́run wá mọ̀ọ́mọ̀, Ọlọ́run ń kẹ́ níbi tí ó mọ̀ pé Ọlọ́run ti máa kẹ́ òun. Kò wá sí ohun tọ́lọ́run lè ṣe fún èèyàn láyé, tọ́lọ́run máa ṣe fún èèyàn láyé, tọ́lọ́run bá nífẹ̀ẹ́, tí ò bá padà fi mọ Ọlọ́run, wá padà níṣòro gbẹ̀yìn. Ìgbòho jẹ́ ń tọ́lọ́run nífẹ̀ẹ́, ṣùgbọ́n tó já sí pé kò padà mọ Ọlọ́run tó bóyá tọ́ àti bó ṣe yẹ.
Ẹ ṣá o.
Ìdí ni wípé gbogbo ntẹ̀dá bá jẹ́ láyé, o gbọ́dọ̀ fọlọ́run ṣeré, o ò dẹ̀ gbọ́dọ̀ tún sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ṣé ti rí inú ìyàtọ̀ tí mo kọ́kọ́ rí láàrin MC Olúọmọ àti Sunday Igboho ni pé tí àwọn méjì mo súnmọ́ nípìnlẹ̀. Yàtọ̀ sí pé MC Olúọmọ jẹ́ bíi usiran, bíi mọ̀lẹ́bí tí àjọ tọ́jọ́ tọ́ wa papọ̀.
Tẹ́lẹ̀ jọ dàgbà ládùúgbò.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ ńjọ́ tí àwa náà bọ́ sínú ayé, a rí àwọn méjì pé a eléyìí èèyàn, tọ̀hún èèyàn, a máa ń bá gbogbo wọn ṣe. Ihun tí MC Olúọmọ wá fi ní ààyè lọ́dọ̀ wa ni wípé MC Olúọmọ jẹ́ ní tí ẹ pé ó máa ń sin lọ́hùn.
Bẹ́ẹ̀ MC Olúọmọ ṣe wà yẹn.
Ah!
Ṣé pé wọ́n tó sí lọ́nà bá ṣe wà yẹn?
Ẹ mẹ́ẹ̀ kí n da question papọ̀ o.
Ẹja yanjú ti gbowó ná.
Mo ṣe ń bọ̀ lórí yẹn o.
À ń padà bọ̀ ń gbẹ̀ngbà yẹn torí tẹ́ tó sọ ètò ṣọ́ọ̀kì mi.
Torí pé mo wà ní program kan tàbí ìjẹ́jọ́ níjọ́ Friday báyà wà ní party kan pẹ̀lú Wàsíù Àyìndé tí mo wà lórí live program. Tásìkò òun tó, MC Olúọmọ ló pe gbogbo wa ní party yẹn pẹ̀lú báyọ̀ níwájú Wàsíù Àyìndé pé àsìkò òun tó o. Kò fi ṣe kárí ni o, ìṣesí wọn nìyẹn o.
Anyway, àwa tó treat yẹn
À ń bọ̀. Kí wọ́n fẹ́ lò ń bẹ́ẹ̀ ni wípé Sunday Igboho wá jẹ́ ìrántí pé bó ṣe wà yẹn, gbogbo tọ́lọ́hún ṣe fún pátápátá, ìṣòro tí mo kọ́kọ́ rí, tí mo kọ́kọ́ kórìíra lára ẹ̀ ni wípé kò gbé Ọlọ́run síwájú.
Ṣé kò ń ṣe pé torí pé wọ́n ń ṣe Muslim lẹ fi ń sọ yẹn?
Gbogbo ẹ̀sìn tíyàn bá ń ṣe láyé, àkọ́kọ́ ni pé kíyàn jẹ́ kí ayé mọ ẹ̀sìn tó ń ṣe. Ẹ̀sìn méjì dẹ̀ lèmi nígbàgbọ́ nú ẹ̀. Tí ò bá ti ṣe mùsùlùmí, kò pèrè ní Kìrìsìtẹ́nì, torí méjèèjì yẹn ti pa ẹbọ rẹ́. Ibi tójú lajú délé ní aláìmọ̀kan òpònú ló tún pèrè ẹ̀ lẹ́lẹ́bọ. Tẹ́lẹ̀ gbogbo ohun tó dẹ̀ ń pè ní oògùn tá a máa so gbére ọdẹ mọ́ra kíní yẹn mọ́ra yẹn, sàkánmàjẹ́ ni.
Ah, ṣé gbogbo àwọn kinní yẹn?
Ọ̀nà èmi fi gbogbo ẹnu sọ pé Sunday Igboho ò ní oògùn.
Ah, ètò ẹ̀ mọ̀ ń sọ mọ̀ fẹ́ yé mi mọ́.
Mo ní Sunday Igboho ò ní oògùn.
Wọ́n lọ sí gàngán lọ́jọ́, ṣe rántí tí wọ́n lọ sí gàngán níbi tán ti lọ pàdé ẹ̀ Fúlàní?
Akínkanjú ni Sunday Igboho, àyà níní ju oògùn lọ, àyà ló ní, kò ní oògùn. Tẹ́lẹ̀ gbére ọdẹ Sunday Igboho máa ń wọ̀ yẹn, orí gbangba mo ti ń sọ yìí, kò ń ṣe gbére ọdẹ oògùn o.
Tí kí wàá ní sà?
Àwọn kọ̀ǹsùmù ní tíátà ni. Tíátà kan tó náà eléyìí ò ní pé àbí ṣàbùkù ara wa o.
Ṣé Alhaji, ṣé bẹ́ẹ̀ rí kinní tí olóyè Sunday Igboho wọ̀ lọ sí Gàngán lọ́jọ́ sí gbà fẹ́ lọ pàdé ẹ̀ Fúlàní?
Ẹ? Àní Mo ní kò ń ṣe oògùn. Ah. Mo ní kò ń ṣe oògùn, oògùn kọ́. Ah. Gbére ọdẹ oògùn kọ́.
Gbogbo ẹgbẹ́ gbogbo yẹn fọkàn balẹ̀ pẹ̀lú pé at least téèyàn bá ti nírú olóyè Sunday Igboho láwùjọ, èèyàn kò tó sí bẹ̀rù mọ́.
Ṣẹ̀wárí Sunday Igboho sọ ọ̀rọ̀ kan. Ta ni kò ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn ni kò bá padà di mi tí lọ bí ọ̀rọ̀ Yorùbá Nation o.
Ẹ àti ìdébẹ̀ yẹn.
Àti irú èèyàn ní Sunday Igboho lẹ̀ ti ń béèrè.
Lẹ́sìn treat ẹ ti treat MC díẹ̀ nù tẹ́ MC lẹ gan lẹ tó treat ẹ ti sọ tán.
Òun ni wípé ó sọ̀rọ̀ kó ní ìgbà kan táwọn àwọn ń ja ogun, àwọn wá fèsì wèrè, àwọn yìnbọn fún wèrè gbogbogbò, wèrè kú. Pé wà táwọn wá àwọn rè bíyà inú àwọn opponent àwọn, nígbà táwọn wá sún mọ́ làwọn ti pé wèrè ni. Àwọn ò pé kí ló dáàbò bo wèrè yẹn, kí ó yẹ kí ìbọn ran wèrè yẹn, á já sí pé Ọlọ́run ló ń dáàbò bo yàn.
Ọlọ́run ló ń dáàbò bò yàn.
Bẹ́yìn Ọlọ́run tó wá ń dáàbò bo yẹn ló yẹ ká gbára lé, so that Sunday Igboho, ẹ̀dá tọ́lọ́run dá Sunday Igboho kò ní oògùn, ó wá ń pe rẹ̀ lólóògùn. Ta ni pé bí ó ṣe máa ń sọ pé ah, gbogbo nǹkan Ọlọ́run ni, ta níbẹ̀ ló ti wá fi ń sin Ọlọ́run, kò bá níyì. Kódà kó yẹ pé ojú ọ̀nà Christianity yẹn náà ló dúró lé. Ẹ dákun, Sunday Igboho lórúkọ Sunday gangan lórúkọ wọn, Adéyẹmọ Sunday. Church wo ni Sunday Igboho ń lọ?
Ah, n tiẹ̀ mọ̀ bóyá ń lọ chọ́ọ̀chì.
Otherwise, ayé tá a wà yìí, ó jẹ́ Muslim, ó jẹ́ Christian, tí wọn bá ti mọ ilé ìjọsìn yẹn, ìgbésí ayé asán ló wá. Wọ́n gbọ́dọ̀ mú ẹ mọ ilé ìjọsìn kan. Àkọ́kọ́ nìyẹn ni pé Sunday Igboho, Ọlọ́run nífẹ̀ẹ́, ṣùgbọ́n kò fi sìn lọ́hùn. Ìyẹn jẹ́ number one.
But ẹ má bínú sá, kẹ́ ẹ tó lọ, ẹ sọ̀rọ̀ ń pa oògùn kíní yẹn dẹ̀ shock mi. Ṣé pé bí olóyè Sunday Igboho ṣe wá tó nínú ayé, tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí wọ́n máa kó àwọn ọmọ ogun sẹ́yìn, wọ́n yẹ máa nìṣó ń bẹ̀, tí Ìgbòho bá bá yín bẹ̀, tí yín bá yín, kí lẹ rí sí bá ṣe lọ ká ọkùnrin gàngán yẹn, ọkùnrin Haúsá kan báyìí tí wọ́n lọ wà ní abúlé kan, ẹ rí pé wọ́n lè kú ń bẹ̀?
Haji Hamzat.
Yes sir.
Akíkanjú, àyà níní ó ju oògùn lọ. Àyà níní ni Ìgbòho ní, àní kò ní oògùn. Ṣé bí social media mo ti ń sọ yìí?
Wọn à lóògùn.
Mo ní kò ní oògùn. Ah.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà.
Ṣé tí rí, àkọ́kọ́ ni pé mi ní kò sí oògùn.
Ẹ sọ bẹ́ẹ̀. Ti ọ̀rọ̀ Ìgbòho la ṣì ń sọ o.
Mi kò sóògùn. Ìgbòho ní oògùn. Torí pé èmi délé Ìgbòho dáadáa, èmi ò rí ibi tí Ìgbòho gbé kalẹ̀ tó pé òun fi ń ṣe tutù àbọ̀ òun fi ń ṣe gbá, ṣùgbọ́n tó bá bọ́ta, ó máa present ààrẹ fáwọn èèyàn gẹ́gẹ́ bí olóògùn. Otherwise kò dẹ́ à. Tí ẹ bá dọ̀dọ̀ Sunday Igboho, mi mo sure pé ewé tí Sunday Igboho mọ̀ láàyè bí a ló tó 20 lórúkọ ewé. Àwọn olóògùn wà, àwọn babaláwo gidi wà tó wọ́n ní oògùn, tó wọ́n ní oògùn, ṣùgbọ́n Yorùbá máa ń sọ wípé ẹ̀yìn ọjọ́ gbogbo ní kinní kan tó gùn.
Ògùn ló lọ́jọ́ kan orí ẹni ló lọ́jọ́ gbogbo.
wọ́jú, Orí ẹni yẹn náà ń pè lọ́lọ́run, òun náà ń pè lẹ́lẹ́dàá. Ẹlẹ́dàá lórí ẹni.
Tí wọ́n á ní ẹlẹ́dàá ẹ̀ wà lẹ́yìn ẹ̀.
Ẹlẹ́dàá òun ló yẹ ká máa sìn, ká fògùn lẹ̀, torí pé ògùn á máa sunko, Ọlọ́run nìkan ni ò ní sunko. Ẹ̀dá gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó bá súnmọ́ Ọlọ́run, man tawakkal ala Allahi fahuwa hasbuhu, gbogbo ẹni tó bá gbára lọ́lọ́run lọ́lọ́run máa tó.
Ọlọ́run máa tó onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni, but gbogbo ẹni tó bá gbára lé oògùn, ó dà, tí Sunday Igboho bá ní oògùn, tó yẹ pé oògùn ló ní lóòótọ́, ọjọ́ tí wọ́n lọ attack Sunday Igboho yẹn, ibo lewé àtegbò wà?
Ah, èmi rò pé bóyá wọn ò fẹ́ retaliate ìjọ yẹn ni.
Ẹ béèrè béèrè mi.
Ọ̀dà condition tí wọ́n wà yẹn, kí lẹ rò pé a lè sọ pé ó jẹ́ kán bára wọn nírúpò tán wà yẹn?
Ẹ. Á dà fún yín. Ṣé ti rí àwọn èèyàn tí ò mọ Sunday Igboho, tẹ́pọ̀ social media ti mọ Sunday Igboho, ni wọ́n máa ń mú ọ̀rọ̀ Sunday Igboho kókókó. Sunday Igboho, last 8 years, déédéé àsìkò yìí, traffic ń ṣẹlẹ̀ ní àkáǹtì Sunday Igboho fún owó ni.
Ah, ẹ̀ ń sọ̀rọ̀ àsìkò election nìyẹn o, nígbà Buhari fẹ́ wọlé.
8 years ago, because politician ni Sunday Igboho, under PDP dẹ̀ ló wà.
Ṣẹ́dẹ̀ mọ̀ pé nígbà náà, àwọn PDP náà, àwọn náà ń dù ú káwọn lè fi di president, APC náà di president. Àmọ́ ní South wa nígbà yẹn náà ń da PDP, Sunday Igboho náà rí gẹ́gẹ́ bí ẹni tó yẹ gẹ́gẹ́ bí political, ẹ má kí n lo tout, but bí political.
Bí wọ́n ti ń tẹ̀lé àwọn olóṣèlú.
Ẹ ò náà rí bí Sunday Igboho lọ́ndà bàbá wa Adédùbú.
Nígbà yẹn.
Nígbà yẹn lọ́hùn.
Ok.
Ṣẹ́dẹ̀ rí ẹni tó bá wà ní post yẹn, tó bá yẹ pé ó ti lè ní ẹ̀yìn connection pẹ̀lú federal government, wọ́n máa máa pump owó fún ni. Gbogbo ẹni tó fẹ́ jáde fún lọ́ndà party yẹn náà máa máa wó ojú rí ẹ̀. So that gbogbo àsìkò yẹn lọ́lọ́run ní kí olóyè Sunday Igboho jam owó tó pọ̀. Ṣẹ̀dẹ̀mọ́lẹ̀ kejì tún ní pé olóyè Sunday Igboho tún jẹ́ nìkan tó yẹ pé ó tún ṣe fàyàwọ́. Iṣẹ́ méjì ẹlẹ́ẹ̀kẹta tí tó tún ṣe ní iṣẹ́ onílẹ̀. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tó sọ olóyè Sunday Igboho dolówó láyé nìyẹn: fàyàwọ́, onílẹ̀ àti politics. But oúnjẹ politics, oúnjẹ ìjọba dùn jẹ ju ìyà ìjọba lọ. Ó dáa kíyàn jẹun ìjọba ju kíyàn jìyà ìjọba lọ.
Ìyà ìjọba ò dáa.
Ìyà ìjọba ò dáa. Oúnjẹ ìjọba ni olóyè Sunday Igboho jẹ ní 8 years ago, ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀ lásìkò ọ̀rọ̀ ẹ̀yìn governor tó wọlé ní Ọ̀yọ́ State.
Ẹ̀yẹn Ṣèyí Mákindé.
Yẹn Ṣèyí Mákindé àti bàbá wa Ládọjà.
Tó jẹ́ pé jà ṣẹlẹ̀ láàrin tí wọ́n.
tíjà ṣẹlẹ̀ láàrin wọn àti Ládọjà kékeré ní Sunday Igboho ń bá ṣiṣẹ́. Ihun tó fi lè mú Ládọjà tó ti ní problem pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì, automatically Sunday Igboho náà máa ní problem pẹ̀lú governor.
Ìyẹn Ṣèyí Mákindé.
Ìyẹn pẹ̀lú so that ìyẹn ló mú ẹ̀yìn Ládọjà máa ń nẹnu rẹpẹtẹ ní under ẹ̀yìn politics mọ́. So that gbogbo àsìkò yẹn náà ni ọ̀rọ̀ border náà tún ṣe, wọ́n tún ti border. Tó dẹ̀ rí iṣẹ́ ẹlẹ́kẹ̀kẹ̀rẹ́, weather ni, ó máa wá, ó tún máa lọ ni. So that kò sí ọ̀nà àbáyọ mọ́. Ìyẹn ló yẹ kí Olóyè Sunday Igboho bá rẹ̀ nínú Yorùbá Nation, because Olóyè Sunday Igboho mọ̀ pé èèyàn ò lè bájọba jẹ, èèyàn ò lè bájọba jà kíyàn jẹ lọ.
Bóyá àwọn ò wá mọ̀ ni o.
Ṣé ti rí, ó dùn mí pé mo kìlọ̀ tó fún olóyè Sunday Igboho pé kíní tó ṣẹlẹ̀.
Ṣé pé ẹ sọ fún wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation?
Ah, ah. Ọlọ́rọ̀ ni wá.
Ẹ dẹ̀ sọ fún wọn pé kíní ìwé bóyá yóò lẹ́yìn àbí?
Díjọ́ tán lọ attack Sunday Igboho, asọ̀rọ̀ dọ̀sán ọjọ́ yẹn ni, wàláì.
July 2021 mọ́ ni.
Asọ̀rọ̀ di ọ̀sán ọjọ́ yẹn ni. Láti gbà yẹn o, lẹ́yìn ìgbà yẹn o, àná àǹfààní àti sọ̀rọ̀ mọ́ o.
Ṣùgbọ́n ká tó lọ attack wọn lé.
Ṣùgbọ́n ọlọ́rọ̀ ni wá gidi gan, ọlọ́rọ̀ gan ni wá, n tó dà wá pọ̀ pọ̀.
Pẹ̀lú pé wà pẹ̀lú MC, ìyẹn ò dí ọ̀rọ̀ tí ẹ tó jọ ń sọ lọ́wọ́.
Wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ pé ọmọ MC ni mí, wọ́n dẹ̀ mọ̀ pé wà 100% loyal pẹ̀lẹ́. Kódà àwọn ọ̀rọ̀ míì wà tẹ́ pé láàrin èmi àti Sunday Igboho náà máa ń rán mi sẹ́mi sí Olú Ọmọ tó ń ṣọ̀rọ̀ social media. Ok, kí wọ́n fẹ́ lóun bẹ́ẹ̀ ni pé mo wá kìlọ̀ pé ìjọba ò ṣe é bá jà, èèyàn ò ní bàjọba jà kíyàn jẹ lọ. Ìgbà yẹn ni mo sọ̀rọ̀ pé nǹkan mẹ́ta ló ń pàṣẹ láyé. Mo sọ fún wọn, mo sọ lẹ́yìn, mo sọ lórí program ṣòye yín. Mo ní ìran mẹ́ta tó ń pàṣẹ yẹn, G díẹ̀ ló bẹ̀rẹ̀, capital letter G ni.
Ló bẹ̀rẹ̀ àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Tó ń pàṣẹ ní gbogbo ayé.
Ọ̀yà, ẹ̀já wa náà jàǹfààní yẹn.
Capital letter G ni. Àkọ́kọ́ ohun tó ń pàṣẹ láyé tó yẹ capital letter G, òun náà ni God. God tẹ rí yẹn, òun náà ń pè ní ìnàmọ́ amúrùwù ìzá àrọ́dà ṣé an yẹ̀kú làlà okun fàyẹ̀kúnnù. Gbogbo ń tọ́lọ́hún fún ara ẹ̀ bá ti fẹ́, ẹsẹ̀kẹsẹ̀ yóò máa ṣe ni. Ọlọ́run yìí ló wá sọ nínú Kùránì, mò ń bọ̀ kí n tó lọ síbẹ̀. G ẹlẹ́ẹ̀kejì tó ń pàṣẹ, òun ni government.
Ok, G yẹn gbọ́dọ̀ jẹ́ capital.
Capital ni government ni. All over the world, tìjọba làṣẹ. Gbogbo tíjọba bá ti fẹ́, dandan ni aráàlú gbọ́dọ̀ bá jọba fẹ́. Ọlọ́run wá jẹ́rìí ìjọba, torí ọ̀rọ̀ tó bá máa sọ jẹ́ kó máa jẹ́ ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run wá jẹ́rìí ìjọba. Ọlọ́run ní àti wùlà, ẹ tẹ̀lé mi Ọlọ́run o, wà àti wùrọ̀súlùn, ẹ dẹ̀ tẹ̀lé ànábì mi, wà ulul amúrì minkum, ẹ tẹ̀lé àwọn aláṣẹ yín náà o. Ọlọ́run júwe ìjọba ń bẹ̀ yẹn pé Ìjọba láláṣẹ, torí tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin èèyàn àti ìjọba, Ọlọ́run ò ní support èèyàn o, ìjọba lọ́lọ́ máa support o.
Torí ìjọba náà láláṣẹ.
Ló dá pé inú ṣẹ̀ríà Ìsìláàmù, a kì í bá ìjọba jà. Inú ṣẹ̀ríà Ìsìláàmù, a gbọ́dọ̀ dojújú kọ ìjọba.
Ní pé ìjọba ní weight tó bẹ́ẹ̀.
Àní lẹ́yìn Ọlọ́run àtànábì, ìjọba ló kàn.
Ó kàn jọ pé ìdẹ̀rù pé ń tẹ́ ẹ̀ka yín pé mẹ́rin àbí márùn.
Mẹ́ta náà ni.
Ah, ó parí.
Lẹ́yìn Ọlọ́run Àtànábì, ìjọba ló kàn, ìjọba ló kàn. Díẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tó wá ń pàṣẹ ayé, kọ́lọ́májà ṣàgbákò ẹ̀hún ní gun.
Ah, ìyẹn ò dáa, ìbọn ò dáa.
Ṣé ti rí gun bẹ́ẹ̀ ṣe rí yẹn?
Ìyẹn náà ń control ayé, àmọ́ kò dáa.
Ẹ bó ṣe kéré mọ́ yẹn, kó bá wà lọ́wọ́ ṣàǹbẹ̀lẹ́tẹ̀, bẹ́gbẹ̀rún yẹn bá dúró, bá ní pé gbogbo yín ilẹ̀ àfà.
Àgbà tó máa sọ nǹkan míì.
Àṣẹ ni.
Ó lè lẹ̀ wọn, ṣùgbọ́n yóò ti ṣiṣẹ́ ọwọ́ tiẹ̀.
Àṣẹ ni. Ló fi já sí wípé èèyàn ò gbọ́dọ̀ béèrè pé kí ni ìjọba ní lọ́wọ́. Kò sí bó ṣe lè ní nǹkan lọ́wọ́ tó ò lè ní irinṣẹ́ tó jọba.
Àbí ìjọba la pè é.
Ọjọ́ tó lè Sunday Igboho sọ ọ̀rọ̀ kan ní Abẹ́òkúta lọ́dọ̀ àwọn tó ń ṣe program pé tí ìjọba bá wá attack àwọn lẹ́gbẹ̀rún, tí 10 bá lọ, wọ́n dọ́fẹ́ ni. Ọ̀rọ̀ yẹn níjọba gbọ́.
Ẹ̀dọ́ sí èsì pé ìjọba mú ọ̀rọ̀ ọjọ́ náà dání.
Ah, ah, ìjọba gbọ́ ni. Tí ìjọba bá gbọ́ ni, tí wọn bá mú ọ̀rọ̀ yẹn dání ni, wọn ò ní kóhun tó tó yẹn lọ bá Sunday Igboho ńlẹ̀. Kí ló dé? Kí ló dé nígbà tí wọ́n fẹ́ lọ ń bá èèyàn kan lé, tẹ́ wá kó battalion lọ sí ilé èèyàn kan?
Ṣé pé ẹ rò pé ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ yẹn ló pa dàbí kíní?
Ìjọba palẹ̀ mọ́ fún ni pé a ṣe é mọ̀ bóyá ohun tó ní lọ́wọ́ lè mọ ó lè pọ̀, ẹ jẹ́ akó double gbogbo ohun tó ní lọ́wọ́ lọ. So that Ọlọ́run ló gbèjọba sáàyè bẹ́ẹ̀.
Àwọn ìjọba ń gan.
Ah, ìjọba Nàìjíríà wà burú. Tẹ́ bá wá dé ìjọba Amẹ́ríkà ńkọ́? Ah, ẹ̀gbọ́n tí Amẹ́ríkà máa ń sọ ni, "No negotiable with terrorists" lamẹ́ríkà máa ń sọ.
Àwọn ò tiẹ̀ fààyè gba ẹja jọ sọ pé wẹ́ẹ́ ká dáríjì àbí àmọ́ dáríjì.
No negotiable pẹ̀lú terrorists.
Tá bá ti gbá terrorist mú báyìí.
Kọ́ tó gba mú gan ni, tó bá ti pèrè ní terrorist, ìjọba Amẹ́ríkà máa finish ẹ ni. Nídìí eléyìí, ẹni kí ló gbé Sunday Igboho dépò tó wá wà yẹn ni pé ihun tí mo rí ni wípé tánólóyè Sunday Igboho ń tẹ̀lé amọ̀ràn ni, wọn ò ní wà nípò tó wà yẹn. Ẹlòmíì lè máa wọ pé ipò ló wà, ó ṣàwà òkè ẹ kíní kan. Dákun, ṣépò Sunday Igboho wà, ìwọ náà bẹ́ẹ̀ lọ́hùn kó wà ń pò bẹ́ẹ̀.
Ẹ̀yin èyàn tẹ́ bá fẹ́ pè, studio line ní kẹ́ ẹ pè sí.
Àwọn kan ń pe nọ́mbà mi, mi ò lè gbé call, wọn pe nọ́mbà mi.
Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ìlà, tẹ́ bá fẹ́ dá sí ètò, ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín. Mo ti wá sí ojú òpó lẹ̀ báyìí. Ẹ gbọ́ mi dáadáa o, mo ti sí ojú òpó lẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí i, ẹ má pè sórí line ti Alhaji Ọ̀kanlọ́mọ. Ṣùgbọ́n ẹ̀yin tó bá pè, ẹ gbọ́ nọ́mbà studio yẹn dáadáa, tẹ́ ẹ bá gbọ́ dáadáa tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n tún yín fún nọ́mbà yẹn. Ṣùgbọ́n nọ́mbà yẹn, orí WhatsApp nìkan lẹ ti lè pè é: +233 578 482 980, +233 578 482 980. WhatsApp nìkan, WhatsApp call only. Ẹ má jẹ́ ojú WhatsApp nìkan lọ o. +233 578 482 980. Ẹ ló ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kúrọ̀lẹ́, ọ̀gá wa bábù sat.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò sà.
À ń gbádùn ètò yín gan ni o.
Alhaji Ọ̀kanlọ́mọ ni mò ń gbà lálejò ní ìrọ̀lẹ́ la wà ní Ghana.
Àmọ́ wọn, àmọ́ alájọ kan lọ́mọ àwọn tó máa ń bọ̀ wọn lọ́tẹ̀.
Ẹ wọ́n máa ń bọ́ àwọn ọlọ́tẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n bọ̀ wọn lọ́tẹ̀, àwọn bọ̀ wọn lọ́tẹ̀. A máa ń gbádùn wọn.
Ẹ jọ̀ọ́,
Ọ̀rẹ́ wọn.
Ẹ bá wa dá sí.
Káyọ̀dé ló pè láti Amẹ́ríkà. Káyọ̀dé ló pè láti Amẹ́ríkà.
Wọ́n ní Káyọ̀dé láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá wa dá sí ọ̀rọ̀ tí à ń treat nírọ̀lẹ́ yìí.
Èmi bá yín lẹ́nu ẹ̀ ní, but mo kàn gbọ́ pé ọ̀rọ̀ Sunday Igboho tẹ́ sọ. Ṣe rí ọ̀rọ̀ ti Sunday Igboho yẹn náà, a ti ń sọ tipẹ́tipẹ́. Ṣe rí bàbá tó yẹ pé wọ́n ti farabalẹ̀ ìjà tó ní pé àwọn Fúlàní ń pa wọ́n yẹn ládólè tó tiẹ̀ bá wọn dá sí Yorùbá Nation, kò ní sí wàhálà rárá ń bẹ̀. Ìṣẹ́ tó bá ìjọba méjì ò lè lu wà ń lù kan sáwọn local government wà ń bẹ̀, state governor wà ń bẹ̀, láti sọ pé lóòótọ́ kò tọ́lọ́pàá òṣìṣẹ́ ká fi wọn pókè o. Àwọn tá a bá mú fọlọ́pàá, ọlọ́pàá máa ń dá wọn padà. Wọ́n lè fẹ́ gbọ́ òmìnira nínú òmìnira. Mo like ètò yín bàtà ṣe ti January yẹn tẹ̀tọ́ lọ́ọ́ máa gbà 31st.
Ok.
Yáà, mo gbádùn ẹ̀ rẹpẹtẹ. Gbogbo tí Ọ̀kanlọ́mọ sọ bóyá rí nìyẹn, bọ̀ tó tọrọ ó korò. Ẹ bá wọn láwọn ará bíbà tó ń sọ̀rọ̀ yìí náà ń gbà yẹn náà lágbọ́dọ̀ Ọlọ́run máa ń wo view wọn lórí YouTube, ẹ̀rí máa ń pa mí. Yorùbá 45 million. Ẹ bá tó yojú tẹ́lẹ̀ bá jẹ live program nínú wọn, ẹlòmíì máa rí, ẹ máa rí live program 90, èmi 100. After àbáyé view tán, èmi view wọn, èmi ń wọ kò wọ 3,000. Ṣé àwọn olówó ń wò wọ́n gbà yẹn tẹ́lẹ̀ fẹ́ gbà ìbádẹ́ tó ń bá ìbáyé view? Ẹ jẹ́ understand.
Ok, ẹ ṣe gan ni sir.
Ẹ Alhaji Hamzat.
Yes sir.
Alhaji Hamzat.
Yes sir.
Bẹ́ẹ̀ ṣe ká máa ṣe lọ o. Olúkálùkù mọ̀ pé kì í ṣe pé ẹ ṣọ̀tẹ̀ Yorùbá Nation.
Ṣe pé rédíò lọ́dọ̀ tiwa kò sẹ́ńtà lè gbé wá.
Ẹ lè gbé wa tó bọ́dẹ̀ ṣe ilẹ̀ ṣe bọ́dẹ̀ ṣe program yẹn, ṣe program yẹn.
Ẹ ṣeun sà.
Ẹgbẹ́ bẹ́ẹ̀ máa pọ̀n síbì kan, ẹ jọ́ understand, ẹ ní pọ̀n síbì kan. Bọ́dẹ̀ rí gbogbo program yẹn, ẹ pọ̀n síbì kan. Tọ́ba ní Yorùbá Nation ń bọ̀, ẹgbà náà ni. Bọ́dẹ̀ ní Tinubu ló ń bọ̀ náà, ẹgbà náà ni. Bọ́dẹ̀ PDP náà ló ń bọ̀, ẹgbà náà ni. Ọlọ́run pín lórí ọ̀fẹ́ jù báyìí lọ, bàbá.
Àmín sà, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ understand, ìjọba àwọn bàbá aráyè wá sí Ghana àbí àfi àárẹ̀ àfarabalà wá kí mò ń gbádùn ètò yín, ẹ má ṣe tó yín lọ. Ọlọ́run jẹ́ kí ètò yín kó gbòòrò jù báyìí lọ.
Àmín o bàbá, àmín, ẹ ṣeun, ẹ ṣeun sà.
Yes, ọpọlọmọ náà, ẹ bá wo tí ń jàre, Ọlọ́run àti Ọlọ́run ti gbàkóso jàre.
Kò sí wèrè.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà.
Ẹ bá wọn rí, a máa gbẹ̀bẹ̀ wọn, a máa gbẹ̀bẹ̀ wọn, a máa fọwọ́ ṣe fà wọn mọ́ra tó máa padà bọ̀ nínú Nàìjíríà táwa fẹ́.
Ṣé wàá rí ẹ̀yìn ọ̀rọ̀ tí wọ́n ti kò ń bẹ̀?
Ẹ ṣé gan ni sà o, àdúpẹ́ lọ́wọ́ yín sà.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ lẹ́ẹ̀kan, ṣé ti rí?
Ṣé ká mọ̀ tí ìgbà kọ̀ àbí àgbà méjì sí?
Ẹ máa gba kọ́ọ̀tù.
Ẹ jẹ́ fún yẹn méjì sí, ó dàbí pé mo fẹ́ kí gbogbo ẹ̀ kúkú. Ok, ẹ bàbá ẹ ló, ẹ kúrọ̀ lẹ́ sà, ẹ kúrọ̀ lẹ́ o. Ẹ bá mi gbóhùn sókè.
Ẹgbẹ́ ìṣẹ́kúrọ̀ lẹ̀.
Yes sà, ẹ kúrọ̀ lẹ́ sà, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Àlí òye ló ń sọ̀rọ̀, a kí bàbá Ọ̀kanlọ́mọ. Ọlọ́run jẹ́ ká rí wọn pé a kí ẹ̀yin olóòtú ètò.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run jẹ́ ká rí.
Àmín.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ kú iye fọmọnìyàn dé.
Ẹ ṣeun.
Ọlọ́run bá ní sọ yín.
Àmín, àmín.
Now, Láì nǹkan tẹ́mi fẹ́ fi kún ọ̀rọ̀ Aláàjì Ọ̀kanlọ́mọ ní nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho.
Ẹ ṣeun.
Òun ní pé number one ni pé ṣe rí àwa Yorùbá, especially àwa tá a jẹ́ Mùsùlùmí, a value Islam gan, a value ẹ̀sìn wa. Ọjọ́ tó lóye Sunday Igboho ti kọlu Islam látara ọ̀rọ̀ Saheed Shittu, òun lolóyè Igboho ti ní problem. Ìka kọ́kọ́ lọ mú Yorùbá níná. Èèyàn ò ní kọlu Islam pẹ̀lú bí wọ́n ṣe ṣe yẹn pé lọ́ọ́ máa bú wọn, máa gorí èṣù. Àwọn Islam nígbàgbọ́ nígbà nìkan lè gorí èṣù kan ṣépè fáwa. Kò dẹ̀ sábà pọ̀ lé ní wọ́n máa kọ́ńkà rẹ̀. Bàbá wa Awólọ́wọ̀, Ìbàdàn nìbàdàn, ẹ tó bá mọ̀ tẹ̀ kó lọ béèrè. Awólọ́wọ̀, bọ́lá ń ṣe ṣàánú Awólọ́wọ̀ tó, àwọn àáfàá ni òjá Awólọ́wọ̀ débi tó fẹ́ dé. Kìí ṣe pé ọ̀rọ̀ pé politics, torí pé àwọn tá à ń wò yẹn, wọ́n máa gbẹnu, wọ́n ń gbẹnu ọgọlọ́gbọ̀ èèyàn bá Ọlọ́run sọ̀rọ̀ ni. So kìí ṣe pé àwọn tó ń lo àfọ̀ṣẹ. Ìyẹn àkọ́kọ́ nìyẹn. Tí wọ́n lóye Sunday Igboho, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn nífẹ̀ẹ́ wọn, kìí ṣe pé wọ́n nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n àwọn òtítọ́ kan bẹ tó korò táwọn èèyàn fẹ́ gbọ́. Ó ní pé àwọn tó represent wa ní gbogbo House of Assembly ní gbogbo Nàìjíríà yìí, ẹ kọ́kọ́ rò má sí wọn, kẹ́kọ̀ọ́ bá wọn sọ̀rọ̀ náà, kẹ́kọ́kọ́ àbáyé lórí nǹkan tẹ́ ẹ gbé lọ́wọ́. Ìyẹn ò lè work lórílẹ̀‐èdè kankan. Alájẹ Hamzat, ẹ jẹ́ ká rán yín létí. Catalonia wà lára Spain. Catalonia wà lára Spain. Bí Spain ṣe develop tó yẹn, tí Catalonia bá sọ pé àwọn fẹ́ ṣe protest lásán, wọ́n máa kó gbogbo àwọn amúníṣẹ́ jáde yígbà àwọn máa flush wọn jáde ni. Ẹ lọ wo protest the protest láti Catalonia, Barcelona wà lára wọn, Espanyol wà lára wọn. Kò yí sí láti break away kúrò lórílẹ̀‐èdè kan láti má sọ pé o collaborate pẹ̀lú àwọn tó jẹ́ aláṣẹ tó represent yìí ń bẹ̀. So ọkàn dùn wá fún àwọn àgbàlagbà tó súnmọ́ olóyè Ìgbòho tí wọ́n fún wọn nímọ̀ràn tó dáa. Ọ̀gá ẹ bàbá MC Olúọmọ ìtọ́lọ́ ń sànú wọlé lórí ọ̀pọ̀lọpọ̀ ẹ tó ti irú iṣẹ́ wọn yẹn kò lè proud record tí wọ́n ní. Kì í sọ̀rọ̀ pé wọ́n àwí ẹ̀ aṣọ́gbọ́nú. Ọlọ́run sànú MC débi pé àwọn nǹkan tí wọ́n ti là kọjá gbogbo láyé àwọn bọ́ńbọ́ì, láyé àwọn àjàgbé bọ́ńbọ́ì, ẹ ń bá gbé kò ló lè máa understand táwọn sọ yìí. Yóò mọ bó sòdì ṣe rí gbà náà.
Ẹ ṣeun.
Tó kótó wá rí bó ṣe rí lónìí yìí, èèyàn máa dúpẹ́ lọ́wọ́ irú ẹni báwọn ni.
Ẹ ṣeun.
Gbogbo àwọn tó ń sọ àhesọ ọ̀rọ̀ yẹn, wọ́n wá tí wọ́n jẹ ní blogger lásán ni wọ́n. Ọlọ́run bá ní ṣe dáadáa fún yín o.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan, àdúgbò lọ́wọ́ yín, ẹ ṣeun.
Ẹ jẹ́ n sáré correct.
Ẹ mo fẹ́ ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ìṣẹ́jú 5, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ìṣẹ́jú 5. Ṣẹ gbọ́? Ẹ jẹ́ k'Alhaji Ọ̀kanlọ́mọ explain àwọn kankan tí ẹ tún máa bá wa dá sí.
Ẹ jẹ́ n sáré correct kinní kan. Ẹni tó pè wọlé yẹn, èèyàn mímọ̀ mi dáadáa ni Aliwo yìí, kọ́ lọ́run ṣe dáadáa pẹ̀lú wọn. Ṣùgbọ́n àwọn kan wà rí àti pé àwọn èèyàn gbọ́dọ̀ máa kọ, a gbọ́dọ̀ máa correct ara wa lé lórí. Mùsùlùmí ẹ̀sìn mi ni, ó dẹ̀ wà ẹ̀sìn tọ́lọ́run dẹ̀ nífẹ̀ẹ́ ni. Wọ́n náà lè sọ pé tiẹ̀ náà ẹ̀sìn tọ́lọ́run nífẹ̀ẹ́ ni o.
Nífẹ̀ẹ́ kódà ò lè sọ pé yẹn ló dáa jù gan.
Ẹ̀hẹ́n, òun dẹ̀ ló mọ̀ gbà pé ẹ̀sìn tọ́lọ́run fẹ́.
Ṣùgbọ́n ẹ má yẹ ká máa lérò pé torí pé èèyàn kan ò ṣe mùsùlùmí ni kò ṣe ní dépò kan nínú ìjọba. Ibi tí àjà àfáàlì òye sọ pé àìṣe mùsùlùmí Awólọ́wọ̀ ni kò yẹ kó dépò, ìyẹn kọ́. Ọba tó ní ni kò jẹ́ kó débẹ̀.
Ní kò jẹ́ kó débẹ̀, ok.
Ọba tó ní kò jẹ́ kó ẹ má máa ká máa lo gbólóhùn yẹn mọ́, gbólóhùn yẹn kò Ọlọ́run ni. Sọ̀rọ̀ yìí tá à ń sọ yìí náà kò yẹ kó bí Sunday Igboho ṣe mùsùlùmí láàfin nífẹ̀ẹ́ àbí tó kẹ́ mùsùlùmí jẹ́ mùsùlùmí, àní kíyàn ní sìn.
Kéèyàn lẹ́sìn.
Kíyàn ní ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan tí bọ́dà wa àkọ́kọ́ yẹn náà sọ pé olóyè Sunday Igboho wọ́n jẹ́ nìkan tẹ́ pé àmọ̀ràn ni wọ́n tẹ̀lé, kò nípa wà nìkan ni wọ́n tẹ̀lé àmọ̀ràn wa o. Àìmọye àwọn èèyàn ńláńlá, kódà iná àwọn tó gbọ́ olóyè Sunday Igboho lámọ̀ràn, ọba Aláàfin Ọ̀yọ́ àná, wọ́n gbà lámọ̀ràn, wọn gbọ́ ni. Bàbá kí ó gba gold, wọ́n gbà lámọ̀ràn, wọn gbọ́ ni pé àníjọba ò ṣeé bá jà. Ẹni tó bá máa bájọba jà kó máa retí nǹkan mẹ́ta. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, ẹgbẹ́ kọ́ọ̀lù yẹn kí wọ́n sọ.
Kẹ́ wá sọ fún wa. Ok, ẹ kúrọ̀ lẹ́ sà. Hello, hello, ẹ kúrọ̀ lẹ́ o. Ok.
Ó ti lọ.
Ó ti padà, ẹlòmíì ti wọlé. Hello, ẹ kúrọ̀ lẹ́.
Salamu alaikum.
Wa aleykum salam, ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ náà.
Yes sir, ní ṣókí ni kẹ́ ẹ má jẹ́ ogún jù sà, torí pọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ.
Ẹ alhamdulilayi, ṣe rí, èmi kàn fẹ́ àfẹ́mu gbogbo olùgbọ́ ni lórí ọ̀rọ̀ tí Alhaji Emir Ọ̀kanlọ́mọ sọ. Ẹni tó bá máa ń follow Ọ̀kanlọ́mọ yóò mọ̀ pé tí wọ́n bá wí tó tó wí, ó ti ṣe rìsáàsì lórí ẹ̀ ni. Sẹ́nìkan ẹni ó sì dẹ́ kò ní sọ ohun tí ó mọ̀ nínú ẹni tó rí MC Olúọmọ tán, Alhaji Ọ̀kanlọ́mọ jẹ́ kan. Nínú ẹni tó wá rí ọ̀sán lóye Sunday Igboho tán, Alhaji Ọ̀kanlọ́mọ jẹ́ kan. So gbogbo tí wọ́n wí kò jẹ́ kí yíyàn tiẹ̀ lè question ni ẹ̀ wò pé bó ló wá rí, bó sì ṣe rí ni wọ́n ṣe sọ òun, wọ́n jẹ́ ó yé wa, wọ́n clear rẹ̀ dáadáa fún wa pé àwọn ò ní kò sóògùn o, àmọ́ olóyè Sunday Igboho lóògùn àyà yín ní jògùn lọ. Ìlàkàyọ̀ Ọ̀kanlọ́mọ ò ní bàjẹ́, ẹ̀yin náà kò ní bàjẹ́, Ọlọ́run ní wọ́n bá sí. Sáwọn àlékún.
Àmín. Wa aleykum salam, ẹ ṣé gan ni, adúpẹ́ lọ. Mo tiẹ̀ láìkẹ́ ni wọ́n jẹ́ kí kinní yẹn ó, wọ́n jẹ́ kí kinní yẹn ó, wọ́n fẹ́ kó ṣe, wọ́n jẹ́ ọjọ́ lọ́jọ́. Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́ sà, ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes sir, ẹ ṣeun. Apá abúlé wáyé.
Jásí tòní. A wà ní ìlú Johannesburg, South Africa.
Ní South Africa, ok. Ẹ bá wa dá sí ní ṣókí sà.
Ok, ẹ jọ ṣé bí èpò ń jẹ Yorùbá gan o, Ọlọ́run Ọ̀kọ́lọ́mọ ọlọ́tẹ̀ lọ́kọ́lọ́mọ tó wà àṣọ ọlọ́tẹ̀ ni, olórí ọlọ́tẹ̀ ni wọn ayé ò rí bẹ́ẹ̀.
Kí lẹ rí tẹ fi ṣú bẹ́ẹ̀ sà?
Kí ni ìṣòrí ọ̀la ọ̀lọ́ Kí ni ìṣeré ọ̀la ọ̀lọ́ bẹ́ẹ̀?
Ẹ ṣáà wò sà.
Àwọn àbàyàn kan pé ọ̀kan Yorùbá ní gbogbo wa, peace lẹ̀ ká wá, ó wá sọ́kọ̀lọ́kọ̀ lórí show ẹ ẹ̀yọ̀kan ọ̀dàlẹ̀ kíkọ́ níbo kan bẹ́ẹ̀. Ó ti yẹ yín.
Èwo ni wọ́n sọ ń bẹ̀ sà? Mo fẹ́ kẹ́ bá a connect eré tí wọ́n sọ tẹ́yìn kò dáa.
Ṣẹ́rí èyí tó sọ lórí Sunday Igboho ní pé ẹ Sunday Igboho ẹ ó kí ni kò lóògùn, kí ni gbogbo yẹn ṣèbọ́jọ́ lẹ́pọ̀ ní ṣèbọ́jọ́ ń jẹjẹ mu ni èyí wá ní pé ẹ Sunday Igboho ọ̀dàlẹ̀ kí ó gbogbo yẹn à nídìí ẹ̀.
Ẹ má ti kọ́ tiẹ̀ o, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́.
Hello sir.
Ẹ má ti béèrè béèrè kan, ẹ jẹ́ n béèrè.
Hello sir.
But ẹ ó ti yẹ, Yorùbá ní gbogbo wa.
Hello ẹ̀gbọ́n.
Òun ní Ọlọ́run inú bí mi gan o.
Hello sir, hello sir, ẹ̀ ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ yín.
Ẹ jọ, torí Ọlọ́run, kẹ́ ẹ lè bá a ká lè get ara wa, mi ò fẹ́ kẹ́ ẹ bínú. Ẹ hold on, ọ̀kan lọ́mọ làwọn fẹ́ béèrè kíní kan lọ́wọ́ yín.
Inú bí mi náà wọ́n ṣe bẹ́ẹ̀ náà.
Hello.
Ó ti ápù nìyẹn, ó ti yẹ yín. Ìwà ní pé Wa Yorùbá ni wá.
Ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́.
Hello sir, ọ̀kan lọ́mọ làwọn fẹ́ béèrè, wọ́n làwọn fẹ́ béèrè kíní kan lọ́wọ́ yín, mi ò fẹ́ kẹ́ ẹ bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ hold on.
Ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n bẹ̀ yín pé ẹ má bínú, ṣùgbọ́n ẹ jẹ́ kí n béèrè àwọn béèrè kan lọ́wọ́ yín. Ẹ ní pé ọ̀rọ̀ tí mo sọ, ẹ ní mo sọ pé Sunday Igboho ọ̀dàlẹ̀. Ẹ mú bí tí mo sọ pé Sunday Igboho ọ̀dàlẹ̀ wá nú ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ, number one. Number two.
Fine, gbogbo ọ̀dẹ́ ń sọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ṣẹ́rí number two, èmi tí mo ní Sunday Igboho ò ní oògùn tó yẹ yín, mo fẹ́ pẹ́ mọ kẹ́ mọ kí ni wọ́n dájú pé mi ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, mi ò mọ yín o, ṣùgbọ́n mọ̀ pé ẹ lè súnmọ́ Sunday Igboho tó Ṣínà Mr Wisdom.
Èmi ò sún mọ́ Sunday Igboho.
Ṣẹ́rí dímọ̀ tí ẹ bá ti súnmọ́ Sunday Igboho tó Mr Wisdom, ẹ lè challenge mi lórí nǹkan tí bá sọ ń pa Sunday Igboho lórí program lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wisdom àbúrò Sunday Igboho ti pè mí tó ń dúpẹ́ lọ́wọ́ mi pé mo ṣe mo kó àpọ́nlé bọ̀dá òun tó mọ̀ kí mi ò ní parọ́ mọ́ Sunday Igboho.
Ṣẹ́rí point mi sọ ẹ gẹ́ point mi sọ pé gbogbo wa Yorùbá ni wá, tó ti yẹ yín.
Yes.
Normally yẹn máa ń jà, yẹn máa ń parí ẹ̀. No one is perfect
This life, gbogbo ò perfect. Tó ti yẹ yín, ìjà ló dé lórí ń dòwe.
Bẹ́ẹ̀ni.
So you understand?
Bẹ́ẹ̀ni.
So tí kò bá ṣẹlẹ̀ láàrin Sunday Igboho àti government àti MC.
No.
Àwọn kan.
Ah, treat pé ìjà ṣẹlẹ̀.
No, MC at
Tó bá die down, ẹ kí n já yín.
Hello.
Brother, ẹ kí n já yín. Kíní ẹ tó bá die down, ẹ ti yẹn, kíní ẹ ogun ò lè mí Ọlọ́run.
Ẹ Ìgbòho àti MC ò tiẹ̀ wá já ọ̀rọ̀ já tí wọ́n tiẹ̀ àti nǹkan tó wà lẹ́ra rárá o.
Ah, treat pé wọ́n ń jà o.
Wọ́n já ọ̀rọ̀ já tí wọ́n ò sí.
Brother, ẹ understand, ṣe rí ọ̀rọ̀ ó ní agbára gan. Ẹni tó bá ń sọ̀rọ̀, tó ti yẹn, tó bá ń sọ̀rọ̀, tó bá ń darúkọ pé ó dà for me láàrin yẹn kan tí mo ní láàrin yẹn pé ẹ Ọ̀kanlọ́mọ fi síbi kan ju ibì kan lọ. Fine, má sí on good time, normal thing nìyẹn, ó ti yẹ yín. So everybody ló níyàn tiẹ̀, but kí wọ́n sọ pé Sunday Igboho, you do the right thing for Yorùbá people.
Ok, ó dà.
Ẹ mọ tí bọ́dà mi gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀.
Ok, kí ni wọ́n
Ẹ mọ tó gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ni pé mo ní Sunday Igboho ò nóògùn.
Ó dà pé tó gùn yẹn ló ń dùn.
Ẹ bá mi ní pé ṣé wọ́n lè proof ẹ̀ pé ó nóògùn?
Ṣẹ́rí, ẹ máa gbọ́, ẹ ń downgrade nǹkan ṣe pé ẹ ń downgrade Brian.
Mi ò downgrade ẹ. Mọ̀ pé olóòtú ní pé ká based on reality.
Ẹ ló sà, ẹ ló bọ̀dá.
Mi ò downgrade Sunday Igboho.
Ṣe rí nǹkan tí mo kàn kọ́kọ́ like nínú ọ̀rọ̀ yín ni pé gbogbo àwọn tó ti pè wá síwájú, ẹ rí i pé nǹkan tọkàn lọ́mọ sọ ni wọ́n support. So tá a bá ti wà rí èèyàn tó against nǹkan tọkàn lọ́mọ sọ.
Bọ̀ ká má búra wa.
Bọ̀ ká má búra wa.
Ẹ jẹ́ ká béèrè béèrè Ẹ má búra wa.
A lè against ara wa. Bọ̀ ká má búra wa.
Báwọn tí kò wá attack mi, èmi ò lè attack wọn.
Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ni wọ́n, Yorùbá làwọn nù, gbogbo wa Yorùbá ni wá. Ó ti gbogbo wa, you have to be one.
Ok, ó dà sà, ó dà sà.
Làárọ̀ support, ṣó ti yẹ yín? Àlọ́ support Tinubu, ṣó ti yẹ yín? Yorùbá ní Tinubu, but gbogbo Sunday Igboho eléyìí, gbogbo kíní yẹn kò da. Ṣé kíní yẹn ó máa ń dùn èmi tó bá Sunday Igboho.
Ó dà.
It is for us.
Ó dà, ó ti yé mi, mo ti understand yìí, ọ̀rọ̀ yìí ti yé mi sìn báyìí. Ẹ ṣé gan ni.
Tàbí ṣe òtún Sunday, no one stand up, but you do the right thing, but gbogbo a máa take ni a máa make correction ni. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
But ká máa dẹ́gbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn.
Ó dà, ó dà sà, ó dà sà, ó dà sà, ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun o. Yà ṣe ti rí àwọn kan wà tí ẹ pé òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ.
Ó lè rí bẹ́ẹ̀ nígbà míì nù.
Ẹ ṣe dẹ̀ rí.
Torí ẹni yẹn nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho làwọn fi ń sọ ilé ìtàn sọ yìí.
Ṣe wá rí, èèyàn ò lè nífẹ̀ẹ́ èèyàn tó bí ara ilé èèyàn ṣe máa mọ̀yàn. Tó bá nífẹ̀ẹ́ èèyàn, sọ́rí, o ò lè mọ̀yàn tó bá ara ilé èèyàn ṣe máa mọ̀yàn. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Ṣe ti rí ẹni pé tẹ́ fi bẹ̀rẹ̀ ni mo mọ̀lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ẹni ká based on reality.
Mo ní gbogbo tá a bá fẹ́ ṣe, ẹjẹ́ àsòótọ́ ni o.
So that ṣé mọ̀ kí n máa wá tan ayé ń sìn pé ah, olóyè Sunday Igboho máa ní oògùn o, mò ń parọ́ fáyé ni. Ó dáa, èmi tí wàá fẹ́ challenge Sunday Igboho. Sunday Igboho gan fún ààrẹ ò lè bọ́ta kó náà òun oògùn.
Wọn lè sọ bẹ́ẹ̀.
Ọ̀nà náà òun oògùn. Because ṣé ti rí oògùn, ohun tó ń pè lóògùn, àwọn tó ní oògùn wà o, but olóògùn kì í náwó lọ́wọ́.
Ok, ológun kì í lówó lọ́wọ́. Ah, gbogbo àwọn òwe tẹ̀ ń pa lórí ètò ìrọ̀lẹ́ yìí.
Olóògùn ò ní owó lọ́wọ́, ẹ lọ gbàgbé. Tẹ bá rí nǹkan tó bá ké babaláwo lòun tó náwó lọ́wọ́, ẹ gbàgbé, dọ́ọ̀nù ni. Ngo olóògùn gidi o, ẹ lọ sábúlé àwọn
Aláàjì ni wọn lówó.
Àwọn ọlọ́dẹ gidi tí wọ́n ní oògùn, tí wọ́n fi fìlà pẹ́rin, wọ́n sì wà lábúlé, wọn ò ní owó lọ́wọ́.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ.
Ẹ bá gbóhùn sókè díẹ̀ ká lè gbóhùn yín dáadáa.
Ẹ kú ètò. Ẹ kú ètò sà.
Ẹ ṣeun, ẹ wà ń bí iṣẹ́ ni.
Ìyá.
Ohun ìtòrò òun yẹn ò jáde dáadáa.
Bẹ́ẹ̀ ni, ibi iṣẹ́ mo wà.
Ẹ ní ṣókí gbà yẹn, ní ṣókí.
Ah, wá mo kàn fẹ́ ṣe rí ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ torí mò ń tẹ̀lé yín, mo kàn lóye earpiece. Ọ̀kan lọ́mọ, ẹ kú ètò.
Ẹ ṣé gan sà.
Kí yín. Ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ pé mi bẹ́ẹ̀ nìkan kan jà o, but I still stand with Yorùbá Nation. You understand me?
Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ ní right láti ṣe bẹ́ẹ̀.
So, mo jẹ́ ní right àti tẹ̀lé ẹni tó bá wù. And what QH Radio was stand for ni wípé anybody that tó bá ṣàfẹ́ lọ, káwọn ṣáà tẹ̀lé, kì í ṣe pé mo fi sí bí mo fi sọ. That's QH Radio. I've known them for a long.
Ẹ ṣeun.
Ẹ tó sọ̀rọ̀, ẹ tó sọ tó ṣe program mọ́ mi bọ̀ mi dárúkọ.
Ok, ẹ ṣeun.
So n tó ṣẹlẹ̀ ni wípé ẹ ní Alhaji MC Olúmọ ọ MC Olúọmọ wípé wọ́n fún àwọn èèyàn, wọ́n ṣe send off. Ṣe rí, social media ó kéré gan. Social media ò jẹ́ kí n purọ́. Ṣe rí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nǹkan tó táàní rẹ nìkan tó máa record pé nǹkan tẹ́nìkan ṣe rèé. Social media, ayélujára là ń pè.
So ayé ti even ọmọ ẹni tọ́mọ ẹ̀ kú tó ń sunkún nulẹ̀, ayé tún record ẹ̀ pé, "Ah, ẹ̀wọ̀ ọmọ ẹni kú." Ayé record ẹ̀. So wọ́n á ti record ẹ̀ pé nǹkan báyìí ni wọ́n ṣe. Mi ò against wọn. Tán bá ṣe, tí wọ́n bá ṣe tán fi pamọ́, ó kù sí àárín tiwọn àti Ọlọ́run. Then n tó wá tẹ̀lé ni pé ṣé ẹ̀ Sunday Igboho ó ṣe dáa, kò ṣe dáa, kò tọ́ sẹ́nu anybody o, because ìjẹ́ everybody wa ló ń gbè. Ó lóògùn o, kò lóògùn o, kò tọ́ sẹ́nu anybody, torí ìjà everybody wa ló ń gbè. Tó bá jẹ́ pé bílẹ̀ Yorùbá ṣe rí lónìí, tó yẹ pé bí Amẹ́ríkà tẹ́ fi wé ilẹ̀ Yorùbá tó ṣe rí ó ní ilẹ̀ Yorùbá rí, Sunday Igboho ní dìde ó fẹ́ fight fún àwọn Yorùbá.
Nọ́mbà yẹn. +233 5 7 8 2 3
Plus
Mo wo
3
2 3
program kan ní òní. Ṣé ń gbọ́?
5 7 8
Mo wo program kan lónìí, ọmọ àwọn ọmọ tí ò ju
5
7 8 4 8
6, 5 years, wọ́n láwọn ń fa wọ́n láwọn ń fa wọ́n láwọn ń
4 8
9 8 0 WhatsApp.
fa rọ́bà.
8 0.
WhatsApp call.
Ṣé ń gbọ́ mi?
À ń gbádùn yín, à ń gbádùn yín.
Ọmọ tí ò ọmọ, mo wo program kan lónìí, ó mú mi lójú mi, ọmọ tí ò ju ìka alákọ̀ọ́kọ́ kò ju 5 years, ìkejì ò ju 6, 7 years lọ, wọ́n láwọn ń fa, ah, kí náà láwọn ń fa? Wọ́n láwọn ń fa sísà.
Ah, ó ti pẹ́ kí ni àti rí èmi náà rí.
Wọ́n lọ ra sísà. Ẹ̀hẹ́n, so wọ́n lọ ń fa sísà ní orílẹ̀-èdè yẹn náà dẹ̀ ni ibẹ̀ látún ti rí. Mo tún wá wo kan náà bóyá lórí TikTok, ìyá yẹn fi búrẹ́dì, ó fi ń kan nú omi báyìí tó fi ń jẹ, ó fi ń kan nú omi òkun ló fi ń jẹ búrẹ́dì lórí canoe. Kò sí nǹkan kan àbí ọ̀nà, ó ń fi búrẹ́dì yẹn ń jẹ, wá fi nǹkan canoe. Is that the country that you want to depend on? I don't know, because I don't know the nǹkan tó wà láàrin ẹ̀yin àti olóyè Sunday Igboho, but my own is that kò tọ́ sí ẹnu anybody pé ó ṣe da, kò ṣe da, ó lóògùn, kò lóògùn. He is fighting for your right, he is fighting for our right.
Mo like
Lẹ́yìn bá sọ wípé ọmọ tí yín pé àyàtẹ́ ìbá ní family tí yín wà òkè, ẹ rántí àwọn family tí ó wà òkè. Tẹ́yìn bá lẹ́yìn rí jẹ lójoojúmọ́, ẹ rántí àwọn tí ò rí jẹ lójoojúmọ́ tó jẹ́ pé wọ́n ń jìyà. Not 2,000, 3,000 that you people are giving our people that they will be depending on. People are suffering, smiling and suffering làwọn èèyàn ń jẹ lórílẹ̀‐èdè yẹn.
Ok, ó dà.
Àfi kan tẹ́yìn bá lè gbẹ, tẹ́nìkan bá ẹni tó bá lè jí láàárọ̀ kùtùkùtù tó gbàdúrà pé ìyà táwọn èèyàn ń jẹ lórílẹ̀‐èdè yẹn, kọ́mọ tiẹ̀ náà jẹ.
Ok, ẹ ṣeun.
That's my own.
Ẹ ṣe gan ni, ẹ ṣeun gan, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní point kan tí ẹ fẹ́ fèsì lọ́rọ̀.
Ají, Ṣé ti rí àkọ́kọ́ níbẹ̀ ni pé ọ̀rọ̀ pé Sunday Igboho ń jà fún ìran Yorùbá is a capital mistake là ń ṣe.
Ṣé pé tá a bá sọ bẹ́ẹ̀, mistake là ń ṣe?
Sunday Igboho jà fún ìran Yorùbá.
Ìran wo náà wá jà fún sà?
Ṣé ti rí ẹni tó bá fẹ́ jà fún ìran Yorùbá?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ti rí ihun tá à ń lò lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà? Òun ni government of the people, by the people, of the people. A dẹ̀ mọ̀ wípé if you cannot beat them, you can join them.
Join them. Bẹ́ẹ̀ ni.
Tẹ́lẹ̀ gbogbo pé a fẹ́ gbàlú, a fẹ́ gba Yorùbá nation yẹn, gbogbo kìíní yẹn, ariwo lásán ni, ariwo lásán ni láti bẹ̀rẹ̀. Òun ni wọn ẹ pé starting ẹ̀ kò ní meaning, middle ẹ̀ kò wúlò, ẹ pé finishing ẹ̀ ló wá wọ́ sí báyìí.
Torí wọ́n ń jà, ìjà tó tiẹ̀ ń jà yìí ló wá bá gbogbo nǹkan jẹ́.
Torí pé kí ni? Torí pé ihun tí wọ́n ń ṣe lọ́wọ́ yẹn kò ń ṣe tó kàn fún ìran Yorùbá nìyẹn. Ẹ pé inú topic tá a fẹ́ treat àti ìdè bẹ́ẹ̀ But torí ẹni tó sọ̀rọ̀ yẹn, Sunday Igboho tó wá fẹ́ jà fúnra Yorùbá, politician ni Sunday Igboho ní 8 years ago, 7 years ago, 6 years ago, 5 years ago, 4 years ago, politician ti ni.
Àti ìdébẹ̀.
Ṣe tó bá máa jà fúnra Yorùbá, ó dẹ̀ mọ̀ wípé ìjọba tó ń bọ̀ ní 2023, Yorùbá ló kàn. Ó jẹ́ kí gbogbo wa jọ panu pọ̀, ká jọ support Yorùbá kan kó débẹ̀ ni. Ẹ pé àti treat pé Tinubu.
Àti ìdébẹ̀ pé Yorùbá lẹ̀ ṣe ń sọ.
Àní yẹ kí gbogbo wa jọ treat pé kí Yorùbá kan débẹ̀. Ṣé tí Yorùbá kan bá wá débẹ̀, ìgbà yẹn gbogbo wa ṣe máa wá sunkún pé kí a fẹ́ gba Yorùbá wa kúrò ní ọwọ́ Haúsá.
Ok, pé Tí Yorùbá tí wá bá débẹ̀, bàbá, bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀kalẹ̀ yìí, bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀kalẹ̀ yìí, ẹ bá wa mú Yorùbá country dání o.
Àbọ̀wọ̀ Fúlàní. La ṣe máa wá Ọ̀rọ̀ tí ìdèbẹ̀ mọ̀kàtà yà síbẹ̀ ni o.
Ẹ kàn yà síbẹ̀, mọ̀ mọ̀ pé kàn jájẹ ni.
Ló já sí pé tí Sunday Igboho bá máa jà fúnra Yorùbá lóòótọ́, àsìkò tí ẹ kó support Yorùbá ẹgbẹ́ ẹ̀ lélẹ̀.
Pé tọ́ bá fẹ́ jà, ó yẹ kó fìjà pamọ́.
Á dá fún yín jẹ́ àsìkò tá a wà yìí, àwọn Yorùbá máàlù yẹn sọ̀rọ̀ kan, ó ní àwa Yorùbá ń ṣera wa ibi tá inú ẹni tó ń ṣe Yorùbá ni máàlù yẹn náà wà, because àsìkò tá a wà yìí, ó jẹ́ ká fi ọ̀tẹ̀ lẹ̀.
Ká rò pé àti ẹ̀ bá tiẹ̀ mọ ojú ẹ̀ ń lé.
Because kíní yìí, 30 30 years la máa ní problem yìí. Nígbà ayé Awólọ́wọ̀ táwọn ò tí ì gbọ́njú, Awólọ́wọ̀ náà jà fún Yorùbá láti dépò yẹn náà ni. Àwa Yorùbá yìí náà, Akíntọ́lá ló ṣe àdènà fún Awólọ́wọ̀.
Nígbà yẹn.
Ẹ wá lọ wò lẹ́nì, kí ló tà à ń gbórúkọ Awólọ́wọ̀ tá à gbórúkọ Akíntọ́lá mọ́?
Orúkọ tí wọn ò pariwo much.
Ẹ lè gbọ́ mọ́ ni. Ṣé àmọ́ Akíntọ́lá ti kú tán ni?
Ó wà, kó wà láyé.
Ìdí ni wípé ṣẹ́ni gbogbo ẹni tó bá ń tako ìlọsíwájú, àwọn ni wọn ò ní lẹ́yìn. Irú ẹ̀ lọ́lọ́run sọ fún àwọn pé iná ṣáá yaka uwal abutaru. Àwọn tó ní pé kò ní possible, àwọn náà ní gbórúkọ wọn mọ́. Ẹ wo ń gba Awólọ́wọ̀, ń gba Abíọ́lá náà, after 30 years.
Mo wà lórí fọ́ọ̀mù.
Ẹ wà.
Ẹ jẹ́ hold on.
Ẹ fún wa ní one minute, sir. Ṣe gbọ́, sir? Ẹ bá wa hold on fún one minute.
Yeah.
Ẹ bá wa hold on.
Mo hold on, mo hold on.
Ṣé tí after 30 years tí Awólọ́wọ̀ tó ṣẹlẹ̀ tàbíọ́lá ṣẹlẹ̀.
tó ṣẹlẹ̀ sí. Ok, that's mean pé 1963.
63 To 2003.
Ní tiwọn. Tí wọ́n jẹ́ 1993.
993, sorry jàre. Táwọn Abẹ́ẹ̀ 93, bẹ́ẹ̀ ni.
Àbí? Ṣé mo gbà?
Abíọ́lá náà tún ṣẹlẹ̀. Abíọ́lá náà fẹ́ lọ gba Yorùbá lóko ẹrú ni.
Ní time yẹn.
Nígbà náà ni Yorùbá tún ṣe atọ́nu àdènà. Wọn ní àwọn Yorùbá kan ló já àdènà ẹ̀ lọ́ fi lọ mú Ṣónẹ́kàn, wọ́n fi ṣe fìdí ẹ́.
Nígbà yẹn Fìdí ẹ́.
Yorùbá náà fi ṣe Fìdí ẹ́.
fìdí ẹ́. Bọ̀ tó fìdí ẹ́ ni.
30 years ló tún wá kàn wá yìí sìn. Yorùbá tún wá dìde. Ṣé Yorùbá kan tún wá ní pé òun fẹ́ jà fún Yorùbá, ó wá àgèsì Yorùbá yẹn? Ó tafakar, ẹ jẹ́ ronú náà.
Ó dàbí ọ̀rọ̀ yẹn ṣe fẹ́ máa yé mi. Ẹ ló ẹ kúrò lẹ́sà, kí ni yẹn ṣe fẹ́ máa yé mi báyìí pẹ̀lú ọ̀rọ̀ 30 30 years tẹ́ fún mi yẹn? Ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́yà.
Ẹ ṣeun.
Ẹ kú ètò, bàbá.
Ẹ ṣeun, sà.
Ẹ máa ń gbádùn ètò yín gan. Àwọn ò sí ní Nàìjíríà ò ṣe rí Ọ̀kanlọ́mọ, Aláàjì Ọ̀kanlọ́mọ kankan. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé bí wọ́n ń lọ, wọ́n ń gbé Amẹ́ríkà, wọ́n dẹ̀ ń lọ sí Nàìjíríà dáadáa.
Bẹ́ẹ̀ni.
Èmi náà lọ Nàìjíríà dáadáa o, mi ò dẹ̀ gbé ní Nàìjíríà. Pé báwọn ṣe rí Nàìjíríà sí yẹn, ṣé Nàìjíríà máa dà? Ìyẹn ní first question mi, mo fẹ́ kọ́kọ́ bá mi Down question yẹn.
Mo tiẹ̀ like bẹ́ẹ̀ ṣe bí wọ́n question yẹn. Àwọn èèyàn bíi tí máa ń like.
Ṣé Nàìjíríà máa dà?
Ṣé kán dáhùn yẹn ná?
Kọ́kọ́ dáhùn ẹ̀.
Ok, Alhaji Ọ̀kanlọ́mọ.
Yeah.
Wọ́n ní ṣé Nàìjíríà máa dà?
Ṣé ti rí, Ọlọ́run fún ara rẹ̀ lójúwe fún wa ní Kùránì pé ẹ má bínú o. Ọlọ́run ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ dúró, It's a simple question.
Ẹ lè ní kí n fọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ o.
Ẹ máa gbọ́.
Ẹ lè ní kí n fọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ o.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Ó dáa, Alhaji, Alhaji, ẹ jẹ́ ká dá wọn lóhùn pẹ̀lú bó ṣe yé yín. Ṣé yóò dà àbí kò ní dà?
Wàláì, Nàìjíríà ṣe máa dà.
Ok, wọ́n ní yóò dà.
Nàìjíríà ṣe máa dà.
Bẹ́ẹ̀ni.
Láti a gbọ́dọ̀ já kan pé nǹkan. Ẹ wo bí, ẹ wo bí, ẹ ní sùúrù. Nígbà tí mo wà Nàìjíríà, ẹ ní sùúrù, bọ́dà mi Ajamsat, nígbà mo wà Nàìjíríà, ẹ wo airport yìí, ẹ wo airport yìí, ẹ wo airport yìí.
Mo ń bọ̀.
Tí a lè bí pé Nàìjíríà airport ní airport yìí.
Ìgbà wo ni a ṣe lè torí èmi ti débẹ̀ tipẹ́ o.
Tí a lè bí pé Nàìjíríà airport ní airport yẹn.
Ṣé wọ́n ń kọ́ lọ́wọ́ ni àbí wọ́n ti kọ́ tán?
Nàìjíríà airport lẹ́kọ̀ọ́ nìyẹn ní terminal 2, terminal 2 nìyẹn.
Ẹ̀yìn rèé. Ẹ wá jẹ́ fi hàn àwọn èèyàn.
Ẹ dá padà sẹ́yìn.
Ó ṣe tìrì. Ok, now bàbá, à ń gbọ́ yín.
Nàìjíríà sì lè dá wọ́n ní kò lè dá mọ́.
À ń gbọ́ yín báyìí.
Ẹ jẹ́ kí n béèrè question mi.
Ó yẹ tún béèrè question mi, sà.
Wọ́n ní pé ṣé Nàìjíríà máa dáa?
Wọ́n ti dáhùn, wọ́n ló máa dáa.
Ṣé airport ní oúnjẹ ní ṣé ní tó bá nílùú máa dáa? Ẹ jẹ́ kí n sọ tèmi mọ̀. Oúnjẹ máa rọrùn, wọn ò ní máa gbéyàn pa. Ìlú tó bá máa dáa, wọn ò kí ń gbéyàn pa. Oúnjẹ dẹ̀ máa rọrùn, ẹ̀hún education máa wà, kò ní sógun pé kò síná, kò ní sí pé èèyàn kan sick, ó ń lọ Amẹ́ríkà, ó ń lọ London láti lọ gba treatment. Ṣe rí ọ̀kan lọmọ tẹ̀yìn wá pẹ̀lú yìí, ó ti bú aṣíwájú rí o. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́, máa ń gbó dáadáa. Nígbà tí wọ́n ní wọ́n pa àwọn èèyàn Lẹ́kì, ọ̀kan lọmọ yìí gangan gangan ó sọ̀rọ̀ sí aṣíwájú náà, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwa tí ń tẹ̀lé aṣíwájú, kọ́kọ́ lọ́mọ tó tẹ̀lé aṣíwájú, Ọ̀kanlọ́mọ yà ni nítorí MC lọ́kọ́lọ́mọ ṣe yà. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ́lẹ̀. Ṣe rí Nàìjíríà, tí Nàìjíríà bá máa dáa, kò sí lọ́wọ́ òṣèlú o. Ìdí tí ò ṣe sí lọ́wọ́ òṣèlú, gbogbo àwọn òṣèlú Nàìjíríà, ó fẹ́ jẹ nǹkan tó fẹ́ jẹ lọ́wọ́ bá débẹ̀. Ọ̀kanlọ́mọ kan tó tẹ̀lé wọn, ó fẹ́ jẹ ni, torí nǹkan tó fẹ́ jẹ ló ṣe débẹ̀. Tí Nàìjíríà bá máa dáa, àwọn èèyàn kan máa lọ, àwọn èèyàn kan máa bọ̀ ní ìlú táwa ń gbé yìí. Àwọn kan ti jà sílùú yẹn káwa náà tó mọ̀ pé ìlú ìdá. Àwọn tó dẹ̀ bá ń bẹ̀, àwọn táwa gan bá ń bẹ̀, àtàwọn tó sọ̀rọ̀ wọn pé wọ́n ti jà fún ìlú ìrí, wọn ò fẹ́nu ẹ̀tẹ́ lu ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ kẹ́sẹ́ rí ọmọ sọ pé Yorùbá wá, Yorùbá wá yẹn wá yẹn, òun gangan ni àwa Yorùbá. Kí ló dé tẹnu wa òkò?
But
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ program tẹ́ ń ṣe lénìí, program ọ̀tọ̀ ni. Kí ló mú ti Gbòho?
No, rárá. Ah, hello sir. Ẹ ó tiẹ̀ dá, mo tiẹ̀ like nǹkan tẹ́ béèrè yẹn.
Mo wà pẹ̀lú yín.
Ṣe In fact, mo like yín.
Ẹ wá béèrè question gan.
Ṣé ẹ mọ̀ pé A ti sọ̀rọ̀ rí.
ti sọ̀rọ̀ dáadáa.
Òkè, ó tiẹ̀ dá now.
Bẹ́ẹ̀ ni, a ti sọ̀rọ̀ dáadáa.
Ṣe rí, bóyá torí pé ẹ join program yẹn láàrin méjì, torí mo ṣe máa bí ẹ̀yin náà níbèrè o.
Mo ready.
Ok, ètò ṣẹlẹ̀ ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé Alhaji Ọ̀kanlọ́mọ, wọ́n súnmọ́ Olóyè Sunday Igboho, gbogbo èèyàn lórí wọ́n dẹ̀ súnmọ́ MC Olúọmọ. Àwa nìkan jẹ́ ká mọ ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì. Bóyá ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀.
Mo kọ yìí, ẹ jẹ́ kẹ́rí ọ̀n súnmọ́ Olú Ọmọ, wọ́n dẹ̀ súnmọ́ Ìgbòho tẹ́ ẹ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Èmi lè sọ fún ẹ̀yin pé mi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ọ̀kanlọ́mọ ó ṣẹ̀ súnmọ́ MC ni.
Bẹ́ẹ̀, ó dà, agreed. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà. Ẹ máa gbọ́ sà. Ṣé wá rí nǹkan tí mi wá fẹ́ béèrè tí mo like náà tẹ̀yìn sọ ni pé ṣé Nàìjíríà máa dáa àbí kò lè dáa sà?
Nàìjíríà yẹn ò lè dá o.
Ok.
Èmi dẹ̀ sọ̀dí.
Ok,
Ṣé kí sọ̀dí tó ṣe ní dáa?
Mo ń bọ̀ sà, mo ń bọ̀. Ṣe rí, a máa yanjú gbogbo kínní ilẹ̀ kọ̀ọ̀kan sìn, yóò yanjú bá ení náà ni kò ní dọ̀la, torí pé Alhaji Ọ̀kanlọ́mọ tó bá ti kúrò báyìí, airport straight ni wọ́n ń lọ. Now, Nàìjíríà ò lè dá.
Sọ nǹkan tí ò ṣe ní dáa.
Mo bọ̀ sà, ń bọ̀, kó lè bá yé mi àtàwọn tó ń gbọ́ wa. Ẹni Nàìjíríà ò lè dá.
Bẹ́ẹ̀ni.
Ok, bí ò ṣe lè dá yẹn, kí ni solution?
Ṣe rí, solution ni pé gbogbo àwọn bàbá tó ní àwọn fẹ́ rule Nàìjíríà yẹn, Nàìjíríà kọ́ ló fẹ́ rule, ó ń rule party ni.
Ń bọ̀ sà.
Ṣe rí Babangida.
Bàbá, bàbá, ń bọ̀ bàbá, ẹ jọ sà, mo fẹ́ kọ́rọ̀ ìkójọ yé wa sẹ́ tí ẹ ti ní pé Nàìjíríà ò lè dá mọ́, bẹ́yìn ṣe rí lẹ ṣe sọ yẹn, but kí wàá ní solution báyìí?
Solution Nàìjíríà tí wọ́n máa mú Nàìjíríà dàbí Nàìjíríà ṣe wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni. No, ẹ ti ní kò lè dá mọ́, ẹ jẹ́ ká tiẹ̀ gbà pé kò lè dá mọ́ ná.
Solution ni, solution rèé.
Ok.
Tó máa jẹ́ kó dáa ní pé gbogbo àwọn olóṣèlú yẹn, gbogbo àwọn tó yẹ kó rù wá ló rule Nàìjíríà.
Ah, award yín ń bọ̀, gbígbóná ni.
Pátápátá, gbogbo àwọn tó rule Nàìjíríà yẹn pátápátá, wọn ò yẹ lẹ́ni tó yẹ kó rule Nàìjíríà.
Wọ́n yé àbí?
Olólùmú Nàìjíríà dá, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ, mo ń bọ̀, ọ̀rọ̀ yẹn ti ń clear, ọ̀rọ̀ yẹn ti ń clear báyìí pé àwọn tó fẹ́ rule yẹn, wọn yẹ lẹ́ni tó yẹ kó rule Nàìjíríà.
Wọn ò lè rule Nàìjíríà kí Nàìjíríà dá.
Kí la wá fẹ́ ṣe?
Wọ́n jà fún party.
Ẹ sà, kí la wá fẹ́ ṣe tí wọ́n fi ní rule Nàìjíríà?
Ẹ ṣe wá rí, kò wá sí nǹkan tá a lè ṣe tó fi ní rule Nàìjíríà. The reason is that àwọn tó ń polongo wọn náà, àwọn náà fẹ́ jẹ́ ń bẹ̀ ni.
Ẹ sà, inú mi dùn fún nǹkan tí ẹ sọ sí.
A ní kí ni solution?
Mo ń bọ̀. Ìgbà tẹ́ ẹ ti sọ pé kò sí nǹkan tá a lè ṣe tí wọ́n fi ní rule yẹn, ó mì pé tá a bá ń pariwo pé wọ́n ní rule, àkàndara wa láàmú ni.
Bẹ́ẹ̀ ni.
So ìgbà tó ti wá rí bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ ìgbà tó ti wá rí bẹ́ẹ̀ yẹn.
À ń dẹ́ra wa láàmú ni. Yorùbá Nation tó dẹ̀ ń sọ yìí náà, Yorùbá Nation tó ń sọ yìí náà, wọn ò lè jẹ́ kó work.
Mo ṣe, in fact, ẹ ti ẹ̀ dá mi láàmú. Ṣe rí, mo ṣe bí nǹkan tẹ́ máa sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni pé solution ni pé ká gba Yorùbá Nation. Mo ṣe bí nǹkan tẹ́ fẹ́ sọ ni pé solution.
Ẹ wà lè jẹ́ kí Yorùbá Nation yẹn work.
Á dáa fún yín.
Nǹkan tó máa jẹ́ kí Nàìjíríà pín, ẹ jẹ́ kí n sọ.
Ok, ó yẹ sọ.
Pé tó bá ṣe election tán, ìjà máa ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ tó wà lórí ìlà, ìjọ má bínú, a máa gbé wọlé sísà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣẹ́rí lórí ní election Nàìjíríà, kò sí bó ṣe máa ṣe tó, ìjà máa padà ṣẹlẹ̀. Tíjà bá máa ṣẹlẹ̀, Ọ̀kan lọ́mọ wà lára àwọn tó máa sọ pé Yorùbá Nation la fẹ́, ẹ lọ kọ́lẹ̀ lẹ̀.
Ọ̀dà tó bá dẹ̀ dìgbà yẹn sì á ti mọ̀ pé ọ̀kan lọ́mọ àṣàṣe ìnáwó àwọn gò sọ pé Yorùbá Nation ò dáa o.
Ọmọ Yorùbá ni mí.
Wọn ní kò dáa o. Ẹ gbọ́ tí àwọn ń sọ pé táwọn ń sọ ń tà wọ́n ni wípé àsìkò Yorùbá yìí, kí gbogbo Yorùbá gbárùkù tì.
Yorùbá.
Ká wá sọ fún Yorùbá tó ń lọ pé bàbá, ọdún 4 lẹ fẹ́ lò ní o, 8 lẹ fẹ́ lò ní o, ẹ mú Yorùbá dání fún àtẹ bá ń bọ̀.
Bàbá gan ti sọnù ọ̀rọ̀ wọn.
Wọn náà ti sọrí.
Bàbá ní pé 8 years sẹ́yìn ìgbà tí ẹ̀yìn.
Ẹ bá mi wo nọ́mbà bàbá ẹ àbọ̀ṣùwà ọ̀dà kan ṣùwà lórí ìlà.
Ẹ jẹ́ o.
Ẹ bá mi wo tán bá wà ń bẹ̀. Mo pé ń ká wọn lára ń bẹ̀ yẹn.
Ok, bàbá ní 8 years, bàbá ní eight ìgbà tí Buhari débẹ̀, àwọn sọ fún Buhari gbà tó ẹ ṣe kìíní olulẹ̀, ó ṣe kejì olulẹ̀. Bàbá ní àwọn sọ fún ẹ ó dàn, ẹ ó dàn, wọn náà sọ fún Buhari wípé tó bá débẹ̀, kó má gbàgbé ilẹ̀ Yorùbá.
Ok, orílẹ̀-èdè Yorùbá gan-an dárúkọ.
Orílẹ̀-èdè Yorùbá.
Mo rántí.
Ó yẹ dá wọn lóhùn.
Ẹ lọ sọ, ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́sà o.
Ẹ ṣeun bàbá, ẹ káàbọ̀ sórí ètò QH Radio lẹ́wà ní Ghana o.
Bẹ́ẹ̀ ni, ṣé ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín dáadáa sà.
Ẹ sà, èmi mo fẹ́ sọ̀rọ̀ kan. I am an economic expert and I want every Nigerian that is supporting the Yoruba nation, especially Yoruba people, to understand this. In any country where there is agitation for separation of power, there is probability that there is going to be a war. A lot of people don't understand when they agitate for Yoruba nation, and I want to educate them. Dangote moved 60% of his investment to America. ShopRite left Nigeria. All investors are leaving Nigeria. That is the economic impact of Sunday Igboho's agitation, Yoruba nation
To Nigeria, gbogbo nǹkan tí gbogbo wọn ó wọ́n excess ní Nigeria, which is cause, the reason is just because of Sunday Igboho agitation, because ìgbà tí àwọn ọmọ Igbo tó ń agitate, which is Nnamdi Kanu, people did not see it as a threat because the IPOB, Biafran have been for long and àti conquer, but àwọn èèyàn mọ̀ pé we Yorùbás, tá a bá ti support agitations, ó máa rinlẹ̀. So nígbà táwọn èèyàn rí pé àwọn ọmọ Yorùbá náà ti ń pè fún Yorùbá nation, ṣé kò jẹ́ pẹ̀lú ìmọ̀ pé investors are leaving, people are suffering, kò sóúnjẹ mọ́ ní Nàìjíríà. Olóyè Sunday Igboho is not educated. People that you know some people are educated. Ẹ wọ́n kọ́ àwọn ẹlòmíì lọ sí school, wọ́n lọ read the political science. Àwọn kan wọ́n lọ sí school. Ṣé ń gbọ́ mi, sà?
À ń gbádùn yín dáadáa, a kàn ń listen sí yín ni o.
Àwọn kan lọ kàwé, wọ́n lọ ṣe ẹ ò chemistry, àwọn lọ ṣe, àwọn kan láwọn fẹ́ di doctor. Àwa lọ kàwé lórí economy ìlú, so a dẹ̀ mọ̀ implication agitation. So àwa kàwé, a lè support olóyè Sunday Igboho lórí Yorùbá nation because ẹ yẹ kí n sáré sọ kankan fún yín, mi ìfẹ́ kí ọ̀rọ̀ yìí kó pẹ́ sà.
Ẹ ṣeun.
Alhaji Sunday Igboho kó lọ rí àwọn economic experts, kó wo in damage right now gbọ́ pé ọkàn agitate lásán ó ti jẹ́ kó ń jẹ́ wọ́n, ọrọ̀ ajé ìlú yẹn ò lọ síwájú. Olóyè Sunday Igboho kàwé, ó affect Nàìjíríà right now. Bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó ń tẹ̀lé wọn, wọ́n understand economic impact lórí nǹkan tí wọ́n ṣe. Ẹ yẹ kí n sọ̀kan fún yín sà, ẹ má bínú sà. Olóṣèlú kankan ò ní sọ̀rọ̀ tí fẹ́ sọ yìí fún yín. No politician will tell you this. Lórí èsì wọn fi ní sọ fún yín ni pé ṣé olóṣèlú lè jáde sí kan wá sọ pé nítorí epo la ṣe jẹ́ kó pín? Màá sọ nǹkan fún yín, Haúsá wọn ò ní gbà kí Yorùbá pín, ẹ kí Nàìjíríà pín. Reason ni pé Biafran war, Haúsá àti Igbo ni wọ́n jọ bára wọn tápò, ni wọ́n jọ bára wọn ja ìjà yìí. Tí a bá tiẹ̀ sọ pòkè, ẹ jẹ́ ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo nǹkan tí
Ẹ hold on, sir, ẹ hold on, ẹ hold on.
Okay.
Mo ń gbádùn yín, no, mo ń gbádùn yín sà, mo kàn dá ẹnìkan dúró pé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Gbogbo nǹkan plan àwọn ọmọ Igbo táwa ti mọ̀, táwa ò fẹ́ kó ṣẹlẹ̀ ní pé epo yìí, gbogbo Nàìjíríà jọ ní ni, but Igbo fẹ́ dá ní epo yẹn. Wọ́n á máa supply epo yìí sí Western world, wọ́n á máa fi gba ammunition, wọ́n á sọ ṣẹ́rí bí Russian bọ́ ṣe sọ Ukraine di, wọ́n máa kọ́kọ́ sọ ilẹ̀ Haúsá dibẹ̀ torí Igbo máa rán ró o, Igbo máa rán ró o. So bọ́ọ̀ wá, wọ́n máa ní owó débi ilẹ̀ Igbo máa ní owó débi pé gbogbo àwọn Yorùbá nation táwọn Sunday Igboho sọ yìí, Sunday Igboho kan lè má sí mọ́ because everybody máa dàgbà, but àwọn tó ń bọ̀, ilẹ̀ Igbo ló máa sọ. Àwọn Igbo agídí, wọ́n dẹ̀ máa control ilẹ̀ Yorùbá ni. Kò sí iye àgbẹ̀ tá a bá ṣe, kò sí iye nǹkan tá a bá ṣe. Tí Igbo bá fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá wọlẹ̀, ó máa wọlẹ̀ láàrin one hour, ìtorí pé èèyàn tí Ọlọ́run bá ti fún ní agbára láti lè fi owó ra nǹkan gẹ́gẹ́ bí àfà Níbo ìwà gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ kan.
Kọ́ máa ṣe kékeré.
Ẹ ní ẹ̀gbọ́n mi sà, ẹ jọ, ẹ kàn bá cut ẹ short, ẹ jọ, torí ẹlòmíì tó wà lórí ìlà.
Wọ́n sọ̀rọ̀ Olóyè, ẹ máa gbọ́, ọ̀kan lọmọ sọ̀rọ̀ kan, wọ́n ní pé ìbọn tó bá kọ̀bọ̀n síyàn, èèyàn tí Ọlọ́run bá ti lè fún lágbára láti ra bọ́ǹbù, ó lágbára lórí gbogbo nǹkan. Ọlọ́run ló fún lágbára yẹn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí wọ́n bá ti lè rówó ra bọ́ǹbù, Yorùbá tó ń sọ yìí, kò ní sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ o.
Ó dà, Ẹ ṣé gan.
Economic impact lórí ilẹ̀ Yorùbá kò ṣe nǹkan tó
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni sà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ló ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, nǹkan tá a kọ̀ fẹ́ sọ náà, nǹkan tá a fẹ́ sọ kò pọ̀. Na kí ẹ̀yin olóòtú àdẹ kí àlejò yín.
Yes, sir. Yes sir.
Number one, nǹkan tá a fẹ́ sọ ni pé mi mọ bẹ ṣe ń handle àbí bẹ ṣe ń anchor program yẹn. Tẹ bá lọ sí comment section, ẹ rí i pé wọ́n ń jà ń bẹ̀. Àwọn èèyàn ń attack.
Ara wọn.
No, àwọn èèyàn ń attack guest yín.
Àlejò wa, ok.
Which is not good lórí platform yìí. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe nǹkan tó dáa.
Ẹ bọ́ sà, ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ má bínú sà. Ẹ béèrè question kan lọ́wọ́ mi lẹ́ẹ̀kan. Ẹ ní wípé ẹ mọ bá a ṣe ń anchor program wa. Ṣe rí, professionally, a ti mọ̀ pé tá a bá ti wà lórí social media, àwa gangan mọ̀ pé ẹranko pọ̀ jù yẹn gidi lọ lórí comment. Number two, ṣé tá a bá wo bí comment yẹn, ó máa distract nǹkan táwa ń ṣe.
Number two ni pé àlejò wa, professional ni wọ́n, èèyàn ò lè fọ̀rọ̀ wíìn ni wọ́n. So gbogbo comment yìí ò jọ wọ́n lójú tiwọn. Àwọn gangan rí.
Àwọn ghost ló ń comment.
Wọ́n láwọn ghost ló ń comment. So àwa ti múra àwọn nǹkan yẹn débi pé a kì í wo comment tá a bá ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ má kí yẹn gbà wá ẹ má kí yẹn gbà wá lásìkò.
Yes, sir. Yes, sir.
Ẹ má kí yẹn gbà wá lásìkò, ẹ ti explain ẹ. Ẹ ti explain ẹ.
Yes, sir. Yes, sir.
Now, nǹkan tí a tó fẹ́ sọ ni pé ṣe rí ó da ètò tẹ̀ ń ṣe lé ní. I think in the recent time tí mo ti máa ń follow yín, ó dà pé the best program so far lè ṣe lé ní.
Okay, sir.
Because ẹni tẹ́ gbé wá mọ nǹkan tó ń ṣe, ó dẹ̀ mọ nǹkan tó ń sọ. Èyí náà dẹ̀ ń béèrè the right question, ẹ̀ dẹ̀ ń scrutinize the guest yín, which is very good now. So I commend you for that, both of you.
Ẹ ṣeun, sir.
Ẹ̀yin méjèèjì, mo commend yín. Now, straight to the point. Ṣe rí ọ̀rọ̀ tí à ń sọ ń bì tí má fẹ́ wò ó lé ní àdàbẹ́ ni pé à ń compare and contrast. So, and to me, èmi believe pé mi kọ́ yín ní program tẹ mi kọ́ yín bẹ́ẹ̀ máa ṣe program yín o, but mo rí pé àwọn nǹkan tí ó wà comparable síra wọn làjọ fi ń compare.
Kí lẹ rí, sir?
Yeah, of course, yeah. Now, ẹ ń compare Sunday Igboho pẹ̀lú Olúọmọ.
No.
Olúọmọ yàtọ̀ sí Sunday Igboho gan-an.
Kò ṣe compare now. We are on béèrè béèrè lórí ẹ̀. Who is.
Nǹkan tó stand fún yàtọ̀tọ̀. So ṣó ti yẹn, nǹkan tó stand fún ó ṣe kí ni, ó yàtọ̀tọ̀. Nǹkan tí MC Olúọmọ stand fún, tí ẹ bá lọ wò ó, ṣó ti yẹn sìn, yàtọ̀ sí iṣẹ́ tó ń ṣe, he is a philanthropist and he is a peacemaker. Peacemaker ni, ṣó ti yẹn? Peacemaker ni, kò kí ń dà lóru, kò kí ń sọ derogatory. Ẹ lè ẹni tó bá lè help wa, tó bá lè mú irú ọ̀rọ̀ tí Alhaji Ọ̀kọ́lọ́mọ ń béèrè lẹ́ẹ̀kan pé ẹni tó bá rí fídíò bíi ti àbí tó bá ní proof pé lọ́mọ lọ sí court, ìyẹn ti jìnnà jù. Ẹni tó bá lè mú proof wá pé lórí social media ní party nílẹ̀ẹ́lẹ̀, àbí gbà tó ń súnmọ́ Olúọmọ, àbí ibi tó Olúọmọ ti ń sọ̀rọ̀ nu meeting kan, àbí ibi kan tó bá ti lo derogative word, just word me ní word simplicity yẹn wà ń bẹ̀, wọ́n yàtọ̀. So Sunday Igboho is the other way round, ṣé ti yẹn? So òun wà aggressive, so wọ́n wà níbẹ̀ yẹn, wọ́n wà comparable. Olúọmọ wà aggressive. Mi kò yẹ pé mi ò wá bí láti wá bu Sunday àbí kí n wá support Olúọmọ, bọ̀ nǹkan tá a jọ ń rí lórí social media tí gbogbo wa ń rí, kò tí yẹ yín, tẹ́mi ń rí, tẹ́yìn náà ń rí, social media ló expose gbogbo wọn, gbogbo àsúnmọ́ wọn. Ọ̀kan lọmọ tí ó sọ pé tọ́nà àwọn súnmọ́ wọn, èmi believe pé gbogbo yẹn exaggeration ni. Ìyàwó èèyàn gangan nulẹ̀, ó hard láti sọ pé òun súnmọ́ ẹ lọ́wọ́ láyé tá wà yìí sìn. But nǹkan tá a bá rí ń ta, nǹkan tá a bá rí ń ta la máa sọ̀rọ̀ lé lórí. So tẹ bá wo nǹkan tẹ́ nǹkan bí à ń sìn, ẹ máa rí pé nǹkan tá a rí ń ta, Sunday Igboho rè, ó dúró báyìí, èèyàn ni, Ọlọ́run dá, Ọlọ́run kẹ́. Olúọmọ rè, èèyàn ni, Ọlọ́run dá, Ọlọ́run kẹ́, but wọn wà comparable, wọn pàdé. Ṣó ti yẹn? Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Ká wá lọ sórí pé nǹkan tí wọ́n jọ ń ṣe, Olúọmọ ń ṣe iṣẹ́ tiẹ̀, ṣètì ń sìn. Sunday Igboho, nǹkan tí Sunday Igboho ń ṣe, nìkan sọ lórí program yìí tí mi gbọ́rú ẹ̀ rí pé Sunday Igboho ń jà fọmọ Yorùbá. How? Báwo nìyẹn ṣe fẹ́ ṣẹlẹ̀? Kò tí ẹ̀yin, báwo nìyẹn ṣe fẹ́ ṣẹlẹ̀? How? I don't understand. Wọ́n form group, wọ́n ń speak fúnra wọn. Yeah, it's allowed. Kí n tó lè sọ pé èèyàn kan ń jà fún mi, that person onuka choose ẹ by election or by nomination or by appointment, òun ló máa lead wa. He is not fighting for me because I don't know him. Èmi àti ẹ̀ òdẹ̀jọ́ sọ̀rọ̀ rí pé nǹkan kan ń ṣe mí ò, kó wa lọ jà fún mi. No. So tó bá jẹ́ pé ó ń jà fún wa now, kí la máa sọ wípé kí la máa ní governor state kọ̀ọ̀kan ṣe? Because iṣẹ́ tó ń yàn wọ́n sí lọ ṣe nìyẹn. Kí la máa sọ pé ọba ìlú kọ̀ọ̀kan ṣe?
Ẹ kà bá ẹ bá ṣọ́ọ̀tì ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, sà.
No, mi lè ṣọ̀tẹ̀ o. Tí bá ti fẹ́ ṣọ̀tẹ̀, mi ò ní sọ̀rọ̀ because ṣe rí program yìí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣe rí program, ẹ má wà bias because àwọn èèyàn ti sọ̀rọ̀, mo ti wà ń bí táwọn èèyàn sọ̀rọ̀, mo wà lórí kíní táwọn èèyàn sọ̀rọ̀ for half an hour.
Ah, ó parí.
Tó bá yẹ kẹ́ ká dákẹ́.
Ọdẹ, ẹ má dákẹ́ sà, ẹ máa bọ́rọ̀ yín bọ̀. Wọ́n láwọn ò ní dákẹ́ o, ẹ yá sọ gbogbo tinú yín sà.
So ẹ jẹ́ clear now. So nǹkan tá à ń try láti sọ fún yín kò tí ẹ̀ ń sìn ni pé ṣẹ́rí tẹ́ bá wo ilẹ̀ Yorùbá, for example, Yorùbá ló concern wọn, Yorùbá la máa sọ ń pa ẹ̀. Àwọn group kan kóra àwọn jọ, wọn náà wọn Afẹ́nifẹ́re. They are only speaking for themselves and their followers. Yeah, because nobody appoint them. Wọ́n ṣe governor, wọ́n ṣe anything, nobody choose them. Àwọn kan kóra àwọn jọ, wọn náà wọn OPC. Nobody choose them, nobody appoint them. Àwọn kan kóra àwọn jọ, wọn láwọn Ìlànà Ọmọ Oòduà. Àwọn kan kóra àwọn jọ, wọn náà wọn APC. Nobody choose them. Aṣíwájú ò kì í ṣe aṣíwájú ilẹ̀ Yorùbá, aṣíwájú AP, aṣíwájú Lagos State, kò kì í ṣe leader gbogbo ilẹ̀ Yorùbá. Ah, leader nígbà tó jẹ́ governor Lagos State, nígbà tó jẹ́ leader APC. APC is an entity nínú Nàìjíríà tí Yorùbá belong sí. So they should stop fooling themselves pé ọ̀kan ń jà fẹ́yàn kan.
Wọ́n làwọn ò ní dákẹ́.
Ẹ dákun, ẹ bá wa ṣe ní kókó kò torí àsìkò.
Òun la ti ń ṣe fún yín kókòkò yìí, òun la ti ń ṣe fún yín kókòkò yìí.
Yes sir.
Alájì Ọ̀kanlọ́mọ, òun la ti ń ṣe fún yín kókòkò yìí.
Ẹ má bínú, brọ́dà mi.
Ṣẹ́rí gbogbo àwọn tó pè wọlé yẹn tó ń sọ pé ẹnìkan ń jà fẹ́ ẹnìkan, ẹnìkan ń support ẹnìkan.
No, a ti dáhùn béèrè yẹn. Ẹni bá.
Ní sùúrù, ẹ bá balẹ̀.
Ok.
Ṣẹ́rí gbogbo yẹn crap ni. Ẹ dáhùn béèrè mi, mò tí mi ti sọ̀rọ̀ rárá débi tẹ́ fẹ́ dáhùn.
No, mo ní mo ti dáhùn béèrè Ẹni tó sọ pé wọ́n ń jà fún Yorùbá, ẹni tó máa
Wọ́n láwọn ti dá wọn lóhùn. Àwọn people yẹn.
Ẹ̀yin dá wọn lóhùn. Ẹ̀yin
Ẹni bá máa jà fún Yorùbá lásìkò yìí, ó máa support Yorùbá president ni.
Ẹ̀yin ni ẹ máa gbọ́, ẹ̀yin ni guest lẹ́nìí. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, brother, ẹ̀yin dá wọn lóhùn, ẹ̀yin ni guest lẹ́nìí nítorí pé wọn ò wà okay pẹ̀lú yín. Ẹ̀yin ò dẹ̀ lè argue pẹ̀lú wọn, ẹ̀ lè counter debate pẹ̀lú wọn. But we can do it because àwọn pè wọlé, àwa náà lè pè wọlé.
Bẹ́ẹ̀ni.
Ó dà sà. Ẹ máa bọ́rọ̀ bọ̀, ẹ kàn ró tiwa náà mọ́ ti yín sà. Àgbàdo yín sà.
Kò ní meaning, kò ní meaning. Ẹ hang wọn on náà fún àwa náà ní tàti wà.
Ó dáa sà, ó yá.
Ẹ máa wọ
Ó yá sà, ó yá sà.
Ṣe rí nǹkan tá à ń ká láti sọ fún yín, àgbà program mọ́ yín lọ́wọ́.
Yes sir.
Ẹ bá já wa dànù, àní wọ́n mi.
Àti ẹ̀ tó bẹ́ẹ̀ ká já yín dànù.
So nǹkan tá à ń try láti sọ fún yín ni pé ṣe rí, people should stop fooling themselves. Ibi tí àwọn ìlànà Oòduà kìíní kan, Yorùbá Nation, ibi tó gbà rí tó kọjú sí wọn ló ń ṣe yẹn. Ibi tẹ́ni tó ń tẹ̀lé olóṣèlú tó gbà rí ló ń ṣe yẹn. Ibi tá fẹ́ ní pẹ́ẹ́rẹ́ rí gbà rí ló ṣe ń ṣe yẹn. So gbogbo wa ṣe ń bọ̀ lórí point ibì kan náà ni. But nǹkan kan ló wà important tí àwa fi disagree pẹ̀lú wọn ni wípé òun náà ló ń ṣe lórí program yìí sìn, wọ́n wà aggressive jù, wọ́n máa ń wọ́n máa ń ṣe pé Don't need it.
Wọ́n wà arrogance.
Wọ́n ní ìdẹ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, tẹ̀sán pé ẹ fẹ́ gba Yorùbá Nation, bẹ́ẹ̀ ṣe rí nìyẹn, bó ṣe yé yín nìyẹn, view yín nìyẹn. There is no problem about that. But ẹ bá ti wà lábẹ́ òfin, align with the law, of course government náà máa wò yín, á máa wò pé ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. But ẹ bá ti kó lábẹ́ òfin, tẹ́ bá ti ń sọ pé ẹ ti wà nù nation yín, ẹ ti ṣe this, no, that is too much. So ẹ jẹ́ ẹjọ́ ń tọrọ lọ ṣẹ́rí gbogbo àwọn tó bá sọ̀rọ̀, ẹ má mọ̀ wá fòlù wa. Nǹkan tó ń ṣe ń bì, àwọn èèyàn ló, àwọn àgbàlagbà ló wà lórí program, kò ń ṣàwọn ọmọdé, kò ń ṣàwọn ní àwọn èèyàn tí ò gbogbo alágbọ́n la mọ̀ nǹkan tá à ń ṣe. Sunday Igboho and Baba Akintoye, I respect them, I give it to them. They are doing what they feel they can do with their people, not for me and not for a lot of Yorubas. So aṣíwájú, wọ́n ṣe nǹkan tó yẹ kán lè ṣe, not for some people but for me. I want to support him and I will keep supporting him. Kò tí yẹn ń sìn so. Ẹjọ́ ń tọrọ lọ, ọ̀rọ̀ tèmi ò ní jù bẹ́ẹ̀ lọ pé káwọn èèyàn jọ ó ń dùn wá gan kẹ́ máa fòlù wá lórí kíní pé Sunday Igboho ń jà fọmọ Yorùbá. Understatement ni now.
Yes sir.
Kò sọ̀rọ̀ nbẹ. Ẹ ṣé gan, brother mi, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
Ẹ ṣé gan ni sir.
Thank you very much, sir.
Ẹ ṣé gan ni sir. Alájọ kan náà mú.
Na.
Ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ decide fún wa.
Okay.
Call pọ̀, ọ̀rọ̀ sì kù tẹ́ fẹ́ sọ, kí la fẹ́ ṣe?
Kódà ọ̀rọ̀ tí mo palẹ̀ mọ́ fún mi ò tiẹ̀ tí ì sọ̀dá kan ní ìdá 10.
Abẹ́ tó yà mí lẹ́nu.
Àmọ́ ṣé tí rí kókó tó wà ń bẹ̀ ni wípé Àkọ́kọ́ ọ̀rọ̀ àti yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè ló bí pé ta ẹ̀yìn wọ́n ní MC Olúọmọ ń pa èèyàn.
Bẹ́ẹ̀ ni, tó ráriwo tá à ń gbọ́ káàkiri nìyẹn.
Òun ní òun mo kọ́ fi challenge wọlé.
Pé tá a bá rẹ̀ tó ní evidence.
Ẹ̀yìn kó pè wọlé pé àdẹ̀ tí kẹ́ni tó pè wọlé.
For now àti rí.
Ẹ rí i pé wọ́n máa ń sọ kíní kan lé ẹjọ́ pé ìgbéyàwó yìí, ta lẹni tí yóò dùn mọ́ kó sọ tí ó bá ti Tí ó bá ti nawọ́, dákẹ́gbére.
Kó nawọ́ sókè. Ọkọ mu kò sọ̀rọ̀ mọ́ lẹ́yìn ẹ̀ nìyẹn.
So that èmi challenge gbogbo àwọn tó wà lórí social media ń sìn.
Mo rí pé presently ẹ ṣètò ń challenge wọn.
Pàápàá jù lọ, there was a man wọ́n ń pè ní ẹ̀yìn àrólé bàbá tẹ́ntẹ́n àbí wọ́n kí náà porúkọ ẹ̀. Ó sọ ọ̀rọ̀ kan lẹ́jọ́ mẹ́ta ìtí lẹ́gẹ́sì tọ́jọ́ ń sọ, tó ní pé MC Olúọmọ ó máa ń pààyàn fún Tinubu. Kó pè wọlé báyìí. Kó dẹ̀ mú evidence ibi tẹ́ MC Olúọmọ ti pààyàn àti kóòtù tẹ́ MC Olúọmọ gbé MC Olúọmọ lọ rí, àtọlọ́pàá tó wà arrest MC Olúọmọ fún murder.
Ok, ẹ kúrò lẹ́sà, àbí ṣé sà ni àbí mà?
Hello.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ kú ọ̀lẹ́, ẹ kú ètò, olótú.
Ẹ ṣeun sà, ẹ jọ ní ṣókí, kó má gùn jù sà.
Ah, ẹ ní ṣókí náà ni mo ní tó máa ní pèèyàn ní zero tolerant, ẹ̀yin lẹ́yìn jẹ́ bẹ́ẹ̀, which is tó lékún tẹ lékún lọ́mọlúàbí.
Ẹ ṣeun sà.
Ṣẹ́ni tó bá radio program, time ni time, ẹnìkan kò lè ní pé kẹjọ kò máa sọ̀rọ̀ lọ, tó bá lọ́rọ̀ sọ á pè yín lẹ́yìn ètò. Ó wà very ẹ gbọ́ lọ, you just have to control your program, whatever it is. Inú mi dẹ̀ dùn yìí pé ṣẹlẹ̀ ní tẹ́ gbé wá, Alhaji Shakiru tẹ́ gbé wá, ẹ ti sọ̀rọ̀ kan tẹ́ pójú nípa wọn wípé èèyàn tó mèsì ọ̀rọ̀ ni.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe o.
What is the topic we are treating here today? Wọ́n ti tún wọ́n ti divert, which is not supposed to be. Ẹ̀yin lẹni program yín, you have to control it, torí àwọn tó ń ṣe ń wò yín for the first time, irú èmi yìí tó ti yé, àtàwọn tó máa wò lẹ́yìn ètò. Tẹ́ bá jẹ́ káwọn oní agitator yìí gbà mọ́ yín lọ́wọ́, ẹ̀yin kò ní láì láì ṣètò yìí.
Wọ́n tiẹ̀ Wọ́n àti ẹ̀ lè gbá tọ́rọ àti ìṣe ti pẹ́.
Wọ́n lè gba Wọn bá fẹ́ para wọn ní Comment section.
Comment. Ẹni báwa ò tiẹ̀ ká Comment ò jẹ́ alájẹ́ ọ̀kan lọ́mọ tí wọn àìmọye comment tán ti rí.
Wàhálà tí wọ́n nìyẹn. Now, ṣẹ́rí, mo kí Alhaji Shakiru dáadáa.
Yes sir.
Wọn kú ọmọ ṣe. Ẹ yẹ ká gbé kínní ilẹ̀, ẹ ká tiẹ̀ lọ, ẹ ká lọ sórí layman, báwọn olóyìnbó ṣe máa ń sọ ní ẹ tẹ́ pé ọmọ primary, ẹ ká lọ fún primary school, kó wá jẹ́ pé Yorùbá ni wá, wọ́n wá kíyàn mẹ́ta sílẹ̀: Haúsá, Yíbò, Yorùbá. Ẹ tiẹ̀ ká kọ́kọ́ gbé sórí, ẹ ká kọ́kọ́ gbélé a wà nílẹ̀ Yorùbá, àbí Yorùbá là ń sọ báyìí, àbí?
Bẹ́ẹ̀ni.
Kẹ́nìkan wá sẹ́ pé Yíbò lókun àbáwúsá, sẹ́yìn kò ní fura sẹ́ni yẹn pé ṣé wà ókè ṣá? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbélé ẹni tó dẹ̀ gbélé yìí, ẹ ká kọ́kọ́ tún compare, comparison yẹn nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ta ni afọ́jú gan lè dìbò fún? Nǹkan tó wà nílẹ̀ nísìnyí yẹn. Tẹ́ bá tó wá rí nǹkan tí bàbá Tinubu yẹn sọ, ó ní ẹ máa lọ first ìgbà tó ń ṣe lábẹ́òkúta, ó ní òun sọ fún Buhari pé a fẹ́ gba Yorùbá nation wa, kẹ́nìbọ̀dì lọ gbọ́.
A fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá.
Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá.
Tèmi ńgbà tí Tinubu bá débẹ̀ ni àwa Yorùbá yìí máa sọ fún Tinubu pé wá ń bí a fẹ́ nǹkan báyìí. Tinubu dẹ̀ yàtọ̀ sí bàbá ológun. Ẹ kì í pè wá sàkóso gbogbo bàbá ti gbà láyé àwọn military government tó ń jẹ́ Haúsá, ẹ lè wọ́n, they created states.
Ẹ jẹ́ má bínú sá o, ní ṣókí ni sà, torí àwọn tó tún wà lórí ìlà sà.
Mo náà ni mo fẹ́ ṣe ní ṣókí náà ni.
Ẹ ṣeun sà.
Nígbà táwọn èèyàn wá ń ṣe, tá a máa ń sọ̀rọ̀ yìí pé ní àsìkò tí a fẹ́ bọ́ sí election yìí, tí gbogbo wa Yorùbá ká team up, àtàwọn tó ń agitate fún Yorùbá nation, kí everybody wá parapọ̀, ká wá gbé Yorùbá débẹ̀. Gbàtẹ́ pé Haúsá gan ti team up pẹ̀lú wa. Ṣẹ́rí, ẹ kì í sọ bitter truth kan fún wa tẹ́ pé anybody láì láti gbọ́.
Ó dáa sà.
Mo fọlọ́ bá búra fún yín, Haúsá, Haúsá ni mo pè é, Haúsá ò ní lajúlẹ̀ kó gbèjà fún yín, kó dìbò fún Yíbò. Ẹ lọ dì mú, kò sí nǹkan tí Yíbò yẹn lè ṣe kínní. Wọ́n prefer Yorùbá nítorí pé bó ṣe jẹ́ lẹ́nu kan fún yín lẹ́ẹ̀kan yẹn.
Rárá, àlejò débẹ̀ yẹn náà. Ah.
Hello.
Ẹ jẹ́ kí n sọ fún yín.
Ẹ sà, hello sà.
Yes, mo gbọ́ yín sà.
Mo rí pé advice wa fún kinní kan lẹ́ẹ̀kan, ẹni táwọn èèyàn bá ti fẹ́ máa divert kúrò ní orí topic ta fún wọn, ẹ̀ka caution wọn.
Ẹ dá wọn padà. Iṣẹ́ mi náà ti ń divert ni, ẹ dá mi padà.
Ẹ ò máa fẹ́ dá yín padà. Ẹ gbọ́rọ̀ tẹ́ MC.
Ẹ dá mi padà.
Orí ọ̀rọ̀ MC Olúọmọ ń pààyàn, wọ́n ní lọ́mọ ń pa àwọn èèyàn, wọ́n ló máa ń ná àwọn ìyá lọ́jà pé kán ṣe kinní kan tipátipá.
Nǹkan tí mi ò ṣe fẹ́ lọ síbẹ̀ ni pé ìyẹn ò ṣe topic.
Ok, ẹ wá jẹ́ ká wá máa lọ, ẹ jẹ́ àlejò wa máa wá gbórí wọnú ti ṣé Yorùbá gan ló tiẹ̀ wá kàn ní àbí Yorùbá nation. Ìyẹn ni next chapter tá a máa wá lọ àti wà níbẹ̀ níbi tí a sọ.
Ok, Now, tó bá yẹ kí n sọ tó dẹ̀ sí yẹn, ṣe rí nǹkan kan wà tẹ́ pé a lè fi wéra.
Àwọn èèyàn ò lè sọ torí ẹni tó bá súnmọ́ méjì ló lè
Ok, òótọ́ ni, ẹ tó bá súnmọ́ méjì ló lè sọ. Ok, òótọ́ ni.
Ààrẹ oníkálukú sọ.
Àhesọ ni.
Mo sọ fún yín ni pé ẹ kì í fi ọkàn tó simple wọn ṣe ní ọkùnrin yìí.
Ẹ má bínú sẹ, ẹ ó nà sà. Mo ń gbọ́ yín sà, ní ṣókí.
Ó ti ṣàlàyé rẹ̀, ó ṣàlàyé rẹ̀ clean clear.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣẹ́rẹ́ àwọn Yorùbá ibi tó máa ń tìyàn dé rántí bàbá yẹn délé nìyẹn, wọ́n ti kó nílùú. Ṣé ẹni tó bá sí nílùú lè bá wọn sọ̀rọ̀ tó wà nílùú? Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun.
Wọ́n ti wọ́n yẹn máa àwọn wọ́n ti ẹlòmíì kó nílùú, wọ́n ti ẹlòmíì kó láyé. Kò yẹ yín? Àwọn Yorùbá, wọ́n ti ẹlòmíì kó láyé bọ́. Ṣé tó ti ọkùnrin yẹn sí, ẹ gbàgbé ẹ, kò lè bá wa sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà mọ́. Wọ́n ti sẹ́tọ̀, wọ́n ti máa yẹn àwọn Yorùbá yìí náà ni àwọn alájísẹ́ sọ̀rọ̀ sọnù yìí, wọ́n ti ti sẹ́yìn odi. Wọ́n ti wá ti sẹ́yìn odi yẹn, kò lè dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà mọ́ nísìnyí.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun.
Bóyá jẹ́ nìyẹn.
Ẹ ṣeun ẹ̀gbọ́n mi, ẹ ṣeun, mo dúpẹ́ sà. Ẹ lú, ẹ kúrọ̀ lẹ́ sà.
Ẹ kúrò àlẹ́, ìwò lẹ́ṣẹ̀.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú ètò náà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
A dẹ̀ kí ẹni tẹ́ gbé wá náà, Aláàjì Ọ̀kanlọ́mọ.
Yes sir.
À ń kí yín o, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín sà.
Ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ dá sí ni pé tẹ́mi kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé ṣé mọ̀ pé ẹni tẹ́ gbé wọlé lẹ́ẹ̀kan, bí ó yá bí èèyàn méjì ti sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀, èèyàn mẹ́ta ti sọ̀rọ̀ tó ń sọ pé Nàìjíríà ò lè dá mọ́, o lè ní fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Yes sir.
Kọ́kọ́kọ́ bá wa bí wípé tó bá jẹ́ pé bàbá tiẹ̀ àbí ìkan nínú àwọn ẹbí ẹ̀ ló ń rule Nàìjíríà, tó èèyàn kan wá sọ fún pé Nàìjíríà ò lè dá, ẹ jọ̀ọ́, ṣé ó máa go against bàbá ẹ̀ ni, àbó máa go against ìyá ẹ̀ ni, àbó máa go against àwọn ẹbí ẹ̀ pé Nàìjíríà kò ní dá mọ́? Kò sí nǹkan tó wà láyé yìí, kò sí nǹkan tó lọ́wọ́ bá dá láyé tí ò látúnṣe, kò tí ì sí, àyàfi tóun ò bá ní belief lójú ara ẹ̀ ló kù. Kí n kọ́kọ́ wá mú láti orí titi ẹ̀ ní wípé ìgbà tóun sọ ó wà ó ìlú òyìnbó ló wà. Ṣé níjọ́ tí ìlú òyìnbó yẹn tó ti bẹ̀rẹ̀ sí ní exist, ṣé bẹ́ẹ̀ ló ṣe wà nísìnyí ni? Kí ni ọdún kelòó tí Nàìjíríà ti wà nísìn? Ọdún kelòó ni àwọn ìlú tóun sọ tóun gbé tó sọ pé òun wà, ọdún kelòó náà ti gbòmìnira? Àbí ìgbà tóun tó wà ní Nàìjíríà tó fẹ́ fill fọ́ọ̀mù láti gba físà wá sílùú òyìnbó, ẹ jọ̀ọ́, ṣé kò parọ́ nínú fọ́ọ̀mù ẹ̀? Àbí òótọ́ ló sọ fún òyìnbó yẹn tó fi fún ní físà tó débi tó wà? Nǹkan tó yẹ kí ẹ go straight láti máa sọ kẹsùn tọrọ, ẹ ti sọ̀rọ̀ nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí wípé ẹni tẹ́ ẹ gbé wá, òótọ́ ni kó sọ fún yín o, wípé kó má fi kan bọ̀ kan nínú. Wáì tó àwa èèyàn, especially àwa Yorùbá, wáì tí ara wa ṣe kọ òótọ́ ọ̀rọ̀? Ókè, ìgbà tẹ́ ń sọ̀rọ̀ Sunday Igboho, ẹ̀ ń sọ̀rọ̀ Olúọmọ, ìyàtọ̀ wà nínú àwọn méjèèjì. Politician làwọn méjèèjì, kí ló ṣe ń porúkọ ẹ̀ ní àwọn méjèèjì, but nǹkan yàtọ̀ sí kan. Olúọmọ oníṣẹ́ lọ́wọ́ tóun ń ṣe tó fi jẹ olórí onímọ́tò ní tó wà ń bẹ̀ nísinsìnyí, kọ́lọ́ ń bá wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀.
Àmín.
Sunday Igboho, Sunday Igboho òun náà, àmọ́ṣẹ́ tí Sunday Igboho ń ṣe, akọ̀mọ̀ táwọn èèyàn bá kàn máa sọ, wọ́n máa sọ pé ó ṣe fàyàwọ́, ó ń ṣiṣẹ́ politics, ó ń ṣe gbá, ó ń ṣàwò. Ṣó ti yẹ? Tó bá yẹ pé bá mọṣẹ́ tóun náà ń ṣe nísìn, ṣó ti yẹ yín sìn? Láti ẹnu iṣẹ́ làwọn máa fi júwe òun gangan fúnra rẹ̀ pé irú èèyàn báyìí ni, irú èèyàn báyìí ni, irú èèyàn báyìí ni. Ṣó ti yẹ yín sìn?
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà tá a rí yìí, Nàìjíríà sì máa da, torí ìpasẹ̀ nǹkan tí Nàìjíríà ṣe fẹ́ tó máa fi da òun náà ni wípé kí gbogbo wa ká tẹ̀lé ẹni tó jẹ́ Yorùbá wa, torí pé èèyàn kan ò lè wà níbi kan kó máa sọ fún mi pé ẹ̀hún Sunday Igboho lọ jà fún mi, Sunday Igboho lọ jà fún Yorùbá. Èèyàn tó bá jà fún Yorùbá kò ní gbowó. Tó bá mọ̀ pé fẹ́ jà fún Yorùbá, ó ní béèrè owó lọ́wọ́ anybody. Ṣé wọ́n lè làwọn èèyàn tó ń dáwó ni?
Àdàbí ilẹ̀ Yorùbá ló máa dáa fún wọn. Àdàbí ló máa dáa fún wọn, àfi tó wọn bá jowó àwọn ọ̀yá tó wà nílùú òkè òkun tí wọ́n ń ṣiṣẹ́ nínú òtútù, tó ń ṣiṣẹ́ nínú òtútù, tí gbogbo wọn ń jí, ẹlòmíì ṣiṣẹ́ mẹ́ta, ẹlòmíì ṣiṣẹ́ mẹ́rin, ó ń dá owó fún yín, ẹ̀jẹ̀ ń parọ́ fáwọn èèyàn. Àdàbí Yorùbá yẹn òun ló máa dá fún yín.
Allah akbar.
Ẹ wá sọ pé Sunday Igboho ṣe dáadáa. Ní gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ láyé yìí, tó bá ń sọ̀rọ̀, ṣé bá ṣe ń wú, ṣé bá ṣe ń yẹ̀yẹ́ àwọn aṣíwájú wa, àwọn ọba wa, ṣé bẹ́ẹ̀ làwọn Yíbò ṣe ń ló bó ṣe ń ṣe títí wọn nìyẹn? Ó kẹ̀sẹ̀ mọ́ lòbí wá sí London yìí níbi ìjẹrin yẹn, ó di àwọn IPOB mélòó tá a rí tó lọ gbé blackboard níbi tó ti wá sọ̀rọ̀? Àwọn tó fẹ́ gba Biafra mélòó ló wá bẹ́ẹ̀? Àwọn olórí burúkú Yorùbá ní tó pé àwọn Yorùbá Nation, gbogbo wọn wá níjọ́ tí aṣíwájú wá síbẹ̀. Ẹ̀jẹ̀ ń ba nǹkan jẹ́. Ẹ̀ dúró sórí fúùtù yín torí nǹkan tí gbogbo yín fẹ́ jẹ. Wèrè yẹn wá sọ pé Nàìjíríà ò lè da. Màá tí Nàìjíríà bá da, má gbé bàbá ẹ̀ wálé. Ẹ tí wọ́n sọ pé òun fẹ́ jà fún ikọ̀, ìwọ náà máa wálé sí Nàìjíríà ni, torí pé bẹ́ẹ̀ ṣe fẹnu ẹ̀tẹ́ bà lù yín, èpè tẹ́ ìṣẹ́ fún lù yín, òun ló ń jà yín tẹ́ ẹ̀ bá mọ̀. Wọ́n sọ pé Nàìjíríà ò lè da. Ìjọ ò làwọn rí òyìnbó kó òyìnbó ókè ní èní ìpínlẹ̀ mọ́ yìí, lẹ́ni ìpínlẹ̀ mọ́ yìí, iye crime tó bá ti ṣẹlẹ̀ lábẹ́ ní òkè kí má tẹ̀sán lẹ́ni ìpínlẹ̀ mọ́ yìí, láti January 1st tá a ti bẹ̀rẹ̀ títí di ta ṣe ń sọ̀rọ̀ yìí, iye crime tó ti wà l'Amẹ́ríkà ó ti súnmọ́ more than 200 and something. Mélòó ẹ̀ l'Amẹ́ríkà ló sọ jáde ṣọ́ọ̀tì torí ẹ̀kọ́ condemn ọmọ wọn, wọ́n sọ pé terrorist ni. Wọn ò ní sọ, wọ́n fọwọ́ bo tiwọn ni. Tó bá jí láàárọ̀, wọ́n máa ní "God bless America" ló máa ń sọ. Wọn ò ṣépè fún lu wọn, wọn nílùú wọn ṣe ń lọ síwájú.
In fact, Ẹni tó sọ̀rọ̀ yìí, ó mọ ohun tó ń sọ gan.
Ẹ ló sà.
Ṣépè fáwọn olórí. At the end of the day, tó bá sọ pé kí ẹ wá ṣe báyìí, ṣé at the end of the day, ṣé round table náà kan náà máa padà jókòó sí ni?
But sir.
Wọ́n ìtẹ̀síwájú jẹ́ pé nítorí owó, torí owó, torí owó, ẹ̀jẹ̀ ń tọ́ mọ́ wa, ẹ̀jẹ̀ ń tara yín lọ́pọ̀.
But sir. Ẹ sà.
Nígbà tí nílẹ̀ ní North níjọ́sí, ẹ má bínú.
Yes, sir.
Ní North níjọ́sí, nígbà tó ń pariwo Boko Haram, Boko Haram, tó ń ṣe gbẹ́, tó ń ṣàwò, tó ń fa gbogbo ẹ̀, nǹkan tí wọ́n ń bára wọn jà fún ni wípé àwọn fẹ́ education tó wà òkè fáwọn ọmọ. Wọ́n fẹ́ hospital tó wà òkè fáwọn ọmọ wọn. Òun náà ṣe ń bára wọn jà, lọ́ ṣe ń para wọn bẹ̀. Wọn ò kó yẹn dọ́dọ̀ wa ní South. Ẹ̀yin ilẹ̀ gbéra dìde, lẹ bẹ̀rẹ̀ sí ní tọ́ bọ̀ ibi tí ò yẹ kẹ́ tọwọ́ bọ̀. Ẹ̀yin iná dẹ̀ lẹ́tún bá ń díẹ̀, lẹ́yìn náà lẹ́tún lọ́ ń gbé àwọn èèyàn tó tún jíyàn gbé. Àbí ó di Haúsá mélòó tó ti mú tó sọ pé òkè olójí lágbájá gbé, olójí tàmẹ̀dùn gbé? Ẹ̀yin kan máa wá jókòó sí òkè òkun, ẹ máa jẹ́ kó máa pò kọ́ ọ̀bànújẹ́ fún yín báyìí. Báyìí ni Nàìjíríà ṣe rí, báyìí ni Nàìjíríà ṣé, bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ṣe wọ́ọ̀sì tó yẹn ni.
Ẹ sà, mo fẹ́ kí
Tó gbàdúrà pé kí Nàìjíríà mo ń gbọ́ yín.
Ẹ sà, mo fẹ́ kí inú mi dùn pé ọmọ Yorùbá tàtà lẹ́ni tó ń bá wa sọ̀rọ̀ yìí.
Wàláì.
Ṣùgbọ́n mo wá fẹ́ fi orí ọ̀fẹ́ yẹn béèrè kinní kan lọ́wọ́ yín. Màá sì bí yín léèrè. Mo fẹ́ bí yín nìkan kan pọ̀, ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni o. Mo wá fẹ́ bí yín léèrè pé ǹjẹ́ ẹ lè gbà mí láyé ìbéèrè tí mo fẹ́ bí yín? Ṣé ẹ lè gbà mí kí n record ẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí?
Ẹ nìṣó ńlẹ̀.
Ẹ ṣeun. Ẹ yóò bá ní yín. Ẹ jọ, kí ni àrídájú tẹ́ ẹ fi mọ̀ pé tí Tinubu bá wọlé, yóò ṣàǹfààní fún gbogbo Yorùbá? Mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa.
Ẹ ṣe, olótù. Àrídájú tèmi rí níbẹ̀, tí ò kì í ṣe ọ̀rọ̀ ẹ̀tàn, tí ò dẹ̀ kì í ṣe pé bóyá irọ́, bóyá pé wọ́n parọ́ wọn, ṣẹ́rí bá ṣe wà yìí, a kì í ṣọmọdé, a kì í ṣọmọdé mọ́. Tó ti yé Nàìjíríà ní ipò tí Nàìjíríà wà yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ mú téèyàn bá máa nísìnyí, tá bá fẹ́ fìyàn jọba, ẹ máa kọ́kọ́ lọ wo àwọn ìwà tó ní, àwọn gbogbo nǹkan tẹ́ bá ṣàtìrí lórí ìwà ẹ̀. Bóyá láyé àtijọ́ ló sọ pé wọ́n ń wo fá kó tó sọ pé wọ́n jọba. Ṣé gbogbo ọba tó jẹ lẹ́nìí ni wọ́n ní fámú ni? Tó ti yẹ ẹ ká kọ́ gbé yẹn síbi kan. Bílé ayé ṣe ń mọ́, tílẹ̀ ń ṣú tó mọ́, bẹ́ẹ̀ ni ilé ayé ń yí padà, bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń wá ìsìsì nínú ayé. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé bá ṣe wà ní 30 years ago, 40 years ago, Ṣe rí nígbà yẹn, ṣé bẹ́ẹ̀ náà ló sì rí nísìnyí ni? Ìwà gbogbo iṣẹ́ tí Tinubu ti ṣe nígbà tó jẹ gọ́vnà l'Ékòó tó ti yẹ yín, ẹ jẹ́ ká Ká kọ́kọ́ gbé yẹ̀wò wá.
Bẹ́ẹ̀ ni, a máa stop kọ̀.
Tó ti yẹ ká kọ́ lọ gbé iṣẹ́ yẹn yẹ̀wò wá, káwo gbogbo nǹkan tó ti ṣe, gbogbo ẹsẹ̀ tó gbé sílẹ̀, òun ni gbogbo àwọn gọ́vnà tó wà ń bẹ̀ lénìí, òun làwọn náà ń gbé lọ, òun ni Èkó ṣe ń nílọ síwájú. Nígbà táwọn bá ń sọ pé ẹ kó sọ pé kò dáa, Èkó ò dáa, Èkó ò dáa, Èkó ò ṣe kinní kan, ṣé bí Èkó ṣe rí ní 1982, 83, 92, 2001, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí nísìnyí? Ẹ jọ̀ọ́, kọ́ bá wa bí wọ́n, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí nísìnyí? Ẹ ẹyọ ok, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí tó sọ pé Nàìjíríà ò ṣe kínní, kó ní kálukú lọ sílùú ẹ̀, táwọn náà lọ sọ̀rọ̀ ẹni tó já síwájú wọn nílùú wọn, kó lọ sọ nǹkan tó ṣe, kó gbé wá síta, kó wá fi compare nǹkan tí aṣíwájú ṣe l'Ékòó. Tó bá jọra wọn, tó bá jẹ́ kó jọra wọn, á fún wọn láyè kó lọ gbé wá, kó lọ mú CV gbogbo governor wọn, kó lọ mú jáde, kó wá fi compare nǹkan tí aṣíwájú tó ṣe látìgbà táṣíwájú ti wà lórí oyè. Ẹ̀ ń sọ pé aṣíwájú ń kówó jẹ, ó dowó yìí wò mélòó ló kó.
Ẹ ṣeun gan sísà.
Téèyàn bá ti ṣe lèèyàn ti ń jẹ.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá tiẹ̀ wá sọ pé bóyá pé kìíní ẹ wá ẹ ṣé tó bá jẹ́ àwọn jẹ́ pé ẹ sọ pé kówó jẹ, ẹ rí kóòtù tẹ́lẹ̀ gbé lọ láti jọjọ́ yìí. Ẹ lọ tì mọ́lé.
Ẹ ṣeun ni, ẹ ṣeun sà.
Ẹ tí ì rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ń sọ nǹkan tí ẹ̀jẹ̀ máa rí òótọ́ ńlẹ̀, ẹ̀jẹ̀ máa rọ́nà ńlẹ̀ báyìí, but alábọ̀dé làwọn Yorùbá wa. Àwọn tó ń pariwo Yorùbá nation, aláìda èèyàn ni wọ́n.
Yes sir.
Aláìda èèyàn ni wọ́n. Wọ́n sì àwọn àríjẹ nínú wọn dàrú ni wọ́n. Wọ́n sì fẹ́ yẹ kójú wa máa dúdú, kẹ́yìn máa wá mú fún ẹ. Wọ́n ń parọ́ fáwọn ìyá oníyà, ẹ ń pariwo Yorùbá nation. Bẹ́ẹ̀ náà ni nation ṣe gbà ní àwọn tí lè tónú ilé wọn náà kó tó di pé fẹ́ tò ta. Ẹ ń parọ́ bíi almost bíi 60 million èèyàn. Ẹ jẹ́ ń parọ́, ẹ̀ fi ń wọ́wọ́ sínú àkáǹtì yín.
Ẹ ṣeun sà.
Ẹ jẹ́ ń gbowó.
Ẹ ṣeun bàbá, ojú òní tì í. Ẹ ṣe gan ni, Ọlọ́run nípa làákàyè sà.
Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ kan sọ, ẹ má bínú, bẹ́ẹ̀ náà ni pásítọ̀ kan sọ nínú ṣọ́ọ̀ṣì ẹ̀, ló sọ pé ẹ gbogbo àwọn tó jáde fún ẹ̀hún president yẹn, pé kí Ọlọ́run lè sọ pé kọ́mọ ti tòun, kọ́mọ tóun bí kó dàbí ẹni tó fẹ́ jáde fún president. Mo gbàdúrà kọ́mọ tí mo bí kó dàbí aṣíwájú. Àwọn ọ̀jẹ̀ tó wà nínú ṣọ́ọ̀ṣì yẹn ò lè sọ̀rọ̀. Tí wọ́n ti bá wà nínú ṣọ́ọ̀ṣì yẹn, máa jáde sí wọn ni pé ọmọ tí mi bí ọ tí mo kọ́kọ́ di mi bí kó dàbí aṣíwájú, ó lè má dàbí àwọn tó kù, ó lè má dàbí àwọn tó kù. Wá láti wọn nìyẹn. Òun wáyé táwọn èèyàn ṣe máa ń rò tán lẹ̀ tó kì í lè sọ. Ẹ̀jẹ̀ ń jẹ́ kí àti má máa sòótọ́ nítorí owó, ẹ̀jẹ̀ ń jẹ́ kó máa gba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe lọ́pọlọ tó. Wọ́n máa sọ pé àwọn bàbá wa kàwé, wọ́n máa sọ pé àwọn bàbá wa ò kàwé bọ̀, wọ́n kọ́gbọ́n orí. Wọ́n ní tágbàlagbà bá gégi lóko, wọ́n ní tọ́mọdé bá gégi lóko,
Àwọn àgbà ló mọ ibi tó wo sí, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ọmọ ṣé òkè, ṣé ìwé táwọn bàbá wa kà láyé ìgbà yẹn, ṣé òun náà kà nísìnyí ni?
Ẹ ṣeun
Ẹ sọ fún mi, tọ́lẹ̀ fi ń to gbogbo ẹ̀.
Ẹ ti gba program lọ́wọ́ mi o.
No problem, ẹ jẹ́ n fi ilẹ̀.
Ẹ ṣe gan ni sà.
Wọ́n ti fi call gba program lọ́wọ́ mi o.
Ọmọlẹ̀ ti gba program.
Kò sí wàhálà, kò sí wàhálà, ẹ máa ṣètò yín lọ.
Ẹ ṣe gan ni.
Ká bá yín dá sí ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín, brother mi. In fact, ẹ sọ̀rọ̀ dáadáa.
Ó yàtọ̀ síra wọn.
Adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ yín.
Ojú òní tí ì sà. Ẹ ṣe gan sà.
Thank you.
Ah, Alhaji, mi ò fẹ́ gbé call, ṣé kí n ṣá tún gbẹ̀yọ̀ kẹ́yìn ni? Mi ò já yín, ẹ ti ká mi o.
Ẹ wò, lẹ́yìn call yìí, lẹ́yìn call yìí, ẹ jẹ́ kí n kọrin lọ.
Iṣẹ́ Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run á dúró Ọlọ́run á dẹ̀ máa fún yín
Ẹ lè gbé mi wá sórí stage kí n má wà kọrin, kí ẹ wá dá mi jókòó látàárọ̀ o.
Ẹ sì lẹ́yìn call yìí.
Rí olóòtú.
Yes sir, baba.
Ṣe rí, èmi máa ń sọ fún àwọn èèyàn wípé tẹ bá máa pè sórí program, ẹ má jà fi sentiment. Ṣe rí, ẹni tó bá wà educated, everybody is entitled to his or her own opinion. Gbogbo wa tá a ṣe ní opinion wa, ó yẹ ká wá sọ̀rọ̀ with enlightenment ni, kò yẹ ká máa wá síbì kan ká máa sọ̀sọ̀kúsọ. Ṣe rí, mo kàn fi yẹn sọ̀rọ̀ láti fi wọlé ni. Ṣe rí, number one, máa kọ́ bẹ̀rẹ̀ láti bí pé ẹ béèrè question lọ́wọ́ máa yẹn pé kí lárí dájú pé tí Tinubu bá wọlé, nǹkan kan á dà.
Ṣe rí, wọ́n ní we use the past to get the present while we use the present to get the future. Ṣe rí past Tinubu nígbà tó ṣe governor, kí la rí ń bẹ̀? Èkó tó darí, báwo ló ṣe rí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí? Now, ẹ wá lọ wo gbogbo àwọn nǹkan tí àwọn aṣíwájú ti ṣe sílùú Èkó tí àwọn èèyàn kọ́kọ́ fẹ́ against ẹ. Ẹ lọ sí gbogbo àwọn state tó kù, gbogbo wọn náà ti emulate ẹ. Ẹni tó wá ṣerú nǹkan bẹ́ẹ̀ ṣe kó bí kò ṣe rí yẹn, tó bá di ipò di president ìlú, ṣe é mọ̀ pé ọwọ́ ẹ̀ máa long dáadáa láti ṣe so many things? Ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ yí pé ẹ aṣáájú ẹ bó ṣe ń ṣe ara ò yá. Mo ní ṣé tára ara èèyàn ò yá àbí Ọlọ́run tó rí ọmọ ńlẹ̀ tó mú bàbá lọ ńkọ́? Ṣé ẹ̀yin lẹ fẹ́ Buhari ó máa kú, ó máa kú, ó máa kú? Buhari lọ́dún 8 yìí o, kò tí ì kú o. Ó máa sọ fáwọn èèyàn yìí pé Ọlọ́run ló lẹ́mìí lọ́dọ̀. Ẹ má máa sọ pé ẹnìkan ara ò yá. Àìmọye ẹni tó ní problem ní gbogbo wa tó yẹ pa aṣọ ló bò wá lára. Àwa tá à ń sọ̀rọ̀ tá a sọ pé ara Tinubu ò yá, ẹlòmíì ní problem tó ju nǹkan tí ó ní Tinubu lọ, tó yẹ pé aṣọ ló dẹ̀ bò, tó yẹ pé àrùn tó ń bàjá ó ní agbára bọ́. Ẹ wá wo bàbá tó ti 60 plus. Ẹni tó bá dẹ̀ ti ń lo 60 kọjá, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ti fún extra life sí.
Wọ́n tiẹ̀ ti pé 70.
Ẹ wá wo gbà táwọn bàbá ti ń ṣe wàhálà bọ̀ dàsìkò yìí. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ president ìlú yìí, ẹ wò ọbọ̀n ṣe rí, ẹ wò bọ́n ṣe dàgbà. Bọ́n ṣe ń dàgbà sí ni làákàyè wọn ṣe. Wọ́n ní orí tàbí ṣe wé kò kúrò ń bẹ fáwọn àgbàlagbà. So now, president tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, ẹ jẹ́ ká wò náà. Àwọn kan ní Nàìjíríà ò lè dá. Báwo lẹ ṣe máa sọ pé ìlú ò lè dá? Sẹ́yìn ìjọ lọ́hùn ni àbẹ́ pẹ̀lú Ọlọ́run tó dàlú náà síbẹ̀? Gbogbo bàtà tí ń ṣe gẹ́gẹ́ bí a ṣe ń sọ, ọdún mélòó ni Yorùbá ti ṣe? Tẹ́ bá wo ìgbà tí bàbá tó ṣe president Nàìjíríà, àwọn Yorùbá kọ́ ló gbé wọn débẹ̀, Haúsá ló gbé wọn débẹ̀ o, torí Fàlàyé làwọn Yorùbá dìbò fún gbà yẹn. Ilẹ̀ Haúsá dẹ̀ làwọn yẹn tẹ̀lé. So eléyìí gangan là ń pè ní Yorùbá gangan. So ẹni tó bá fẹ́ kí Yorùbá ní ìlọsíwájú kò ní bá Yorùbá jà lásìkò tí Yorùbá fẹ́ jáde làwọn sọ pé abẹ́ máa ṣe Lẹ́fẹ̀ẹ́ máa ṣe Yorùbá nation.
Ẹ̀rọ mi létí award yẹn ó wà very important lórí life.
Ẹ jọ, kò possible now. Ẹ jẹ́ àtẹ̀lé Yorùbá kí Yorùbá lè bá a di Yorùbá nation. Ẹni tó bá fẹ́ Yorùbá nation, ó gbọ́dọ̀ tẹ̀lé Tinubu. Ẹni tí ò bá ti tẹ̀lé Tinubu, kò ń ṣe Yorùbá nation, ó fẹ́ dà lóru ni. Secondly, ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ jọ, nítorí Ọlọ́run, ìlú wo ni wọ́n ti ń ṣerú ẹ̀ tó ń jẹ lọ? Máa fún yín lẹ́sàpọ̀ ẹ̀yọ kan. Cameroon lẹ́lẹ́ǹbẹ̀ yẹn, wọ́n náà fẹ́ pín ìlú ni, francophone and anglophone. Ó ti pé ọdún 8 sí 9 sìn. Ẹ mọ iye àwọn tó ti kú nítorí pé wọ́n fẹ́ pín ìlú, gẹ́gẹ́ báwọn kan ṣe sọ pé àwọn fẹ́ pín ìlú. Àwọn kan ti kú. Àwọn tó jẹ́ ìjọba abẹ ṣe é rí kọ́ ṣe nǹkan kan fún wọn ni? Torí pé tẹ bá rò pé ẹ fẹ́ dà lóru, treason náà ń pè. Now, àwọn kan wà níbẹ̀ tó yẹ pé wọ́n ní àtìlẹyìn pẹ̀lú àwọn. Ṣé rí gbogbo Yorùbá nation náà, Yorùbá nation, ọjọ́ tí ìjọba bá ti lọ bá wọn kan, wọ́n máa wipe out so many people, wọ́n máa wipe out so many people. Ẹ jẹ́ àtúwá wo another one. Ẹ wo Russia àti Ukraine tá à ń sọ̀rọ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé Ukraine jáde kúrò lára Russia ni? Bàbá, ṣé ẹ mọ̀ wípé oró pé wọ́n jáde lára tara wọn, ohun gangan wà nílẹ̀ láti fi ń bá wọn jà ni? Wọ́n fẹ́ pàlú yẹn run nítorí pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So gbogbo èèyàn tá wọ́n sọ pé a fẹ́ jáde láti ibìkan, Russia lágbára. Tó bá pẹ́ Russia ò lágbára, tí ò láwọn nǹkan ogun ìjà tó lágbára táwọn world gan mọ̀, wọ́n á ti dùn pẹ̀lú Russia. Ṣùgbọ́n tó bá tí ogun ìjà yẹn lẹ̀, á àfẹ́ tilẹ̀, á àfẹ́ tí oko. Tó téèyàn bá burú, wọ́n máa sọ pé tọmọ bá burú, kò ń ṣe immediately lẹ́ máa gírí ẹ̀, díẹ̀díẹ̀ lẹ́ máa bá sọ̀rọ̀ tẹ́ máa fi gbà nǹkan tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Russia ṣe jẹ́ sáwọn ìlú tó kù bí wọ́n ṣe lè kù wọ́n gìrì.
Ẹ ṣeun. Ẹ ṣeun sir.
So ẹ jẹ́ ká try láti mọ̀ yìí pé Yorùbá ló kàn yìí, Yorùbá náà ló kàn. Ó ṣe jẹ́ pé ńgbà táwa Yorùbá fẹ́ débẹ̀ làwọn kan pera wọn jọ tí wọ́n ń dà lóru. Ẹ lọ wo gbogbo story láti ilẹ̀, gbogbo ìlú tó bá ti ń jáde.
Ẹ ṣeun sir.
Mo ti sọ rí fún àwọn èèyàn yìí pé tí bàbá bá débẹ̀, àwọn kan tó ń pera wọn ní OPC àbáwọn tó ń pè lámọ̀tẹ́kùn, àwọn burúkú kan sáwọbẹ̀, wọ́n á dẹ̀ máa dàlú yẹn rú. Àwọn kan ló ń fund wọn o. Ó ṣe jẹ́ pé tí olórí kan bá débẹ̀ láti ìlú kan, ìlú tó ti wá yẹn gangan, àwọn èèyàn bẹ̀ náà máa fi dàlú yẹn rú, náà máa fi da ogbó lẹ̀ rú.
Ẹ ṣeun bàbá.
Ẹ wo Boko Haram náà.
Ẹ ṣeun bàbá.
Nígbà tí Boko Haram lọ sílẹ̀, wọ́n tún mú ti Buhari, torí pé wọ́n mọ̀ pé Buhari kíní ló ti wá, esme kíní lòun. Wọ́n tún bẹ̀rẹ̀ sí lo esme, wọ́n láwọn Buhari ni. Gbogbo àwọn èèyàn máa wọ́n nà tó máa fi máa ba èèyàn lórúkọ jẹ́.
Ẹ ṣeun.
Nígbà tí ọ̀rọ̀ Lẹ́kì ṣẹlẹ̀, wọ́n ní wọ́n pẹ̀ Tinubu ló rán wọn pé kán lọ pààyàn. Àmì mo ní ẹ dúró ná, kí ló máa ń ṣe é dẹ́ máa ń ṣe báyìí? Ó yẹ ká nílàkàyè náà, alọ́pọlọ.
Bàbá.
Ẹ jẹ́ sáré respond.
Tinubu ṣe
Bàbá.
Ẹ jẹ́ respond.
So bọ́lá ń wà.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ Alhaji Ọ̀kanlọ́mọ.
Naam, ẹ wo.
Ṣe rí, ẹ má bínú kẹ́ tó sọ̀rọ̀. Ọ̀rọ̀ ó ṣe Yorùbá Nation, ṣe Yorùbá Nation. Ṣe rí, àwọn ẹnìkan sọ pé tí mo bá sọ pé ọjọ́ kan wà, àwọn send program kan sí mi, wọ́n láwọn kan ń bú mi pé àwọn kan ń bú mo ní à, èwo náà tó láwa ṣe fáwọn. Wọ́n ní ẹ sọ pé àwọn pariwo Yorùbá Nation. Máa ṣàlàyé fún wọn. Wọ́n lẹ́ni ẹ sọ pé inú máa ń bí òun tó ń bá ti gbọ́ tí mo sọ pé àwọn. Mo wá ń sọ fún wọn pé gbogbo ìgbà la máa ń tẹnu mọ́ pé Quadri Hamzat, radio presenter ni wá, media practitioner to the core òun ni wá. Àárín méjìlá láti wà, ó dàbí ọ̀rẹ́ tó níyàwó méjì ni. A ní 50% lápò ọ̀tún, 50% lápò òsì, àwa dúró sáàrin méjì. Mo ti wá ara àwọn tó sọ pé à ẹ bá ti mọ̀ gbé rẹ̀ ọ̀kan lọ́mọ wá sórí rédíò ẹ, kì í ṣe àwọn lọ́yẹ̀kẹ́ gbé wà. Mo máa ń sọ nǹkan kan fẹ́yìn tó jẹ́ pé Yorùbá Nation nìkan lẹ́yìn believe. Ṣe é pé mo máa ń sọ fún pé àwọn Tinubu wà lọ́tọ̀, àwọn Yorùbá Nation wà lọ́tọ̀. Mistake kọ̀ọ̀kan wà tẹ́ àwọn kọ̀ọ̀kan nínú yín máa ń ṣe. Àwa la ní rédíò, kò ń ṣe páwa àti yín la jọ ṣí rédíò yẹn. So tó bá wù wá, wèrè tó ń lọ títì ó lè wá sọ nǹkan tó wù nínú studio.
Bẹ́ẹ̀ tàṣà wo kì í ṣe wèrè.
Ẹ̀ ń ṣe wèrè o.
Ó lè ti wá pé.
Orí ti yín pé. Ṣe rí, ìgbà míì wà tí wọ́n máa ń sọ̀rọ̀ míì tó máa ń tì mí gan lójú, kéèyàn máa sọ fún mi pé ẹnìkan ló yẹ kí n gbé wá, ẹnìkan ni ò yẹ kí n gbé wá. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn fún mi gan, èmi gangan ò mọ̀ rí. Òun ń wo èmi, èmi ò mọ̀ òun rí. Ìwọ ló fẹ́ máa dictate ẹni tó yẹ ká gbé wá sórí ètò. Àwọn Yorùbá Nation ló máa ń fà táwọn èèyàn fi máa ń sọ pé irú èèyàn wo gan-an kó jọ síbẹ̀, because ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ pé nígbà tí àwọn football team méjì bá ń play, Tinubu lélẹ́yìí o, Yorùbá Nation lélẹ́yìí, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa fà á.
Ajé Quadri.
Ẹ ṣe sà.
Ṣe ti rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Mi ò sọ́ọ̀rì láti sọ o. Ẹranko ló pọ̀ jù náà Yorùbá Nation, ẹranko ló pọ̀ jù nù wọn.
Ẹ ṣáà wò.
Yàtọ̀ sáwọn tí wọ́n ń ṣe agitation lórí kìíní o, tá à ń wojú wọn yẹn o.
Yàtọ̀ fáwọn tó ń sọ̀rọ̀ lórí social media yẹn.
Àwọn tó ń sọ̀rọ̀ yẹn, A lè pè wọ́n ní pé àwọn ọmọ ohun tó ń ṣe, torí pé ọ̀nà ọ̀fun lọ́nà ọ̀run.
ọ̀tọ̀ ní tiwọn.
Àwọn yẹn mọ ohun tó ń ṣe. Ṣé tí àwọn tó wà lọ ń da comment Ẹranko ló pọ̀ jù nù wọn, tàbá àwọn tó máa ń call.
Comment lásán yẹn. Bẹ́ẹ̀ ni.
Tẹ bá padà wá pàdé ẹlòmíì tó ń comment tàbí tó ń call, wá máa wọ pé ẹ gbà mí, ṣé irú wọ ló ń sọ̀rọ̀?
Ìwọ ló ń bá mi wí.
Ìwọ ló ń ṣé tí ọ̀rọ̀ tí àwa ti gbọ́ngbọ́n ọrú ẹ̀ la ṣe ń ka comment àti call kún.
Mo sọ fẹ́ni tó pè tó sọ lẹ́ẹ̀kan.
Èèyàn tó bá máa comment, tó bá dẹ̀ máa call, tí ó bá ti lè show identification ara ẹ̀, mi ò lè rí ẹgẹ́ bí ẹni tó ń sọ̀rọ̀. Lépè tẹ bá lọ wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mi, ìtumọ̀ kò wé tí mò ń jẹ́ ni pé èèyàn tó bá wé ni máa ń bá sọ̀rọ̀. Tí bá rí pé ò wé, ò wé, omi lè bẹ́ sọ̀rọ̀.
Lọ bá àwọn tẹ́jọ jẹ́gbẹ́.
Àwọn ẹgbẹ́ ẹ̀ ni kò lọ bá yẹn, number one. So that tí bá di number two ni wípé ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Ẹni tó gbọ́n mẹ́ni tó gbọ́n, òmùgọ̀ ni ò dára wọn mọ̀.
Àwọn ni ò dára wọn mọ̀.
Tẹ bá sọ fún ẹni tó gọ̀ ipò gọ̀, máa dá wàhálà lẹ́nu.
Àbínú, àbínú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe Yorùbá Nation, wọn ò sí nínú ọlọ́gbọ́n. Mága ni wọ́n. Ṣé mo pé ìkan náà wà nítòsí wa tó ti san mágàrì tọkọ ló ń padà sí wọn lójú.
Bẹ́ẹ̀ ni.
Kọ́dọ̀ bá débẹ̀.
Ẹni yẹn súnmọ́ wa.
Ẹ kọ́ má bínú, ẹ kọ́ má bínú.
Ọjọ́ tẹ ẹ tẹ́ ń sọ yìí. Ah, níjọ́ tó sọ fún mi pé ibùlẹ̀ àtúnwò ọ̀rọ̀ Alájì, Alájì, ọ̀nà ibùlẹ̀ tó ń wò.
Mi wo bí kankan, mi wo mi ń pọ̀ ń wo bíbá yìí.
Ibi ni kẹ́ ẹ mọ̀ wò.
Ọ̀dọ́ yìí mò ń wò.
Ẹ má bọ̀rọ̀ yìí bọ̀.
Ṣé ti rí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó náà wọ́n ṣe Yorùbá ni tó ń sanwó mága yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló já sí pé bíi kí èèyàn máa dájọ́ àìkó ni.
Àjọ àìkó.
Ẹ̀ tí ò lè kó ni, because ihun tí ò lè possible ẹ̀ náwó lé lórí. Kódà kán wá parapọ̀, kán wá gbé èèyàn kan jáde, candidate kan jáde, kó lọ jáde under party kan, kán máa wá sponsor ẹ̀, ó nóore fún wọn ju bí tó ń náwó sí yẹn lọ. Wọ́n dárúkọ ọkùnrin kan, wọ́n ní Sami kìnní kan ní Germany, wọ́n ló ti ná more than 300 million. Wọ́n náà wá promise ẹ̀ pé ó máa jẹ prime minister.
Níbo?
Mo ní ẹ̀sà ẹ ṣe wá gọ̀ báyìí.
Ṣé ìdí tó fi ń náwó ni pé Tí Yorùbá Nation bá dé.
ó fẹ́ jẹ prime minister. Lọ́dún wo? Ọ̀rọ̀ ṣẹ́tírí, ọ̀rọ̀ Yorùbá Nation dàbí pé Jésù ń bọ̀ ni. Ká tó gbọ́njú náà ti ń sọ àdèmà, ayé máa fi parẹ́, Jésù ń bọ̀ náà máa
Because daddy wa náà sọ fún mi pé àti ń gbọ́ tipẹ́ gbà táwọn kéré.
Pé Jésù ń bọ̀.
Pé Jésù ń bọ̀.
Ṣẹ́tírí, ọ̀rọ̀ yẹn máa kí n wọnú ẹ̀ púpọ̀ torí odidi àwọn alákìídà ni, but it's coming ni, kò lè ṣẹlẹ̀.
A ní ìṣẹ́jú 15 sí i.
Ṣé wàá rí kókó tí n fẹ́ lò ń bẹ́ẹ̀ ni wípé àwọn tó ń ṣe Yorùbá Nation, àwọn agitation wọn gbọ́n.
Làwọn tó ń sọ̀rọ̀ lórí social media.
Àwọn yẹn gbọ́n.
Àwọn gbọ́n, wọn mọ̀ nǹkan tó ń ṣe.
Ọmọ tó ń ṣe. Ṣé tí àwọn tí wọ́n ń comment, tí wọ́n ń dáwó, àwọn ni wọ́n gbọ́n, àwọn náà gọ̀. Àwọn náà gọ̀. Tá bá sọ wọn pé wọ́n gọ̀, ẹ máa pariwo ni.
Wọ́n á bínú.
Ṣé wàá rí, àwa ò bẹ̀rù kíyàn bú wa. Ìwọ tó bá kọ̀ fẹ́ bú mi, rí pé owó torí mi ò ní bá wọn sọ̀rọ̀. Ṣòye wáyé pé gbà tí mò ń sọ̀rọ̀ nsìn, mo béèrè lọ́wọ́ kọ́lá kó pé ṣé o mọ gbowó tó mi? Ó ní òun ò mọ gbowó.
Bẹ́ẹ̀ tó sọ.
Kí ló fẹ́ sọ? O ò lè sọ nǹkan. Gbogbo yìí ni mo tó ń ṣe agitation, mo ti sọ down time without number. Lẹ́yìn Shina Mr Wisdom nìkan ló mọ Sunday Igboho jù mí lọ ní gbogbo wọn. Gbogbo wọn ni mo sọ. Wisdom nìkan ló mọ Sunday Igboho jù mí lọ, torí àbúrò ẹ̀ ni.
Torí wọ́n jọ ń gbé, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni.
Àwọn olómìn mọ Sunday Igboho jù mí lọ òbí àwọn dúdú àwọn but àwọn yẹn ń sọ̀rọ̀.
Tọ́jọ́ jẹ́ Business partner.
Àwọn yẹn ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́lẹ̀ àwọn tó mọ Sunday Igboho, tí wọ́n súnmọ́ Sunday Igboho, bírú Lady K, àwọn yẹn ọ̀rọ̀ mi máa ń yé wọn. Àwọn tí wọ́n mọ̀ lọ́mọ kọ̀ọ̀kan lọ́mọ tó ń sọ, tí wọ́n mọ̀ pé tí mò ń sọ, mo mọ tí mò ń sọ. Ìyẹn number one. Ṣé wàá ní number two ni pé ẹ̀yìn ọ̀rọ̀ òṣèlú tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, ọ̀rọ̀ pé ìjọba, mo ti sọ lẹ́ẹ̀kan, mo wá fẹ́ padà sórí ẹ̀.
Kí ni yẹn ń kọ́?
Òun ni.
Ẹ ti yọ.
Mo wá fẹ́ padà sórí ẹ̀. Ṣé ti rí, ìjọba ṣòro bá jà.
Mo rí pé ń tẹnumọ́rọ̀ yẹn.
Mo ti sọ, mo wá ní pé èèyàn tó bá bàjọba jà, kó máa retí nǹkan mẹ́ta. Ibẹ̀ ni mo ti lọ lẹ́ẹ̀kan tí mo kémi ò kì í sọ̀rọ̀ nù.
Bẹ́ẹ̀ ni.
Èmi dẹ̀ máa ń tiri topic mi jẹ́ kí topic jẹ́ kí program yín ọlápẹ́pẹ́ yín lẹ́ni program ni o.
Ah, bẹ́ẹ̀ ni.
Èèyàn ò lè gba program lọ́wọ́ tèmi lórí program mi láyé. O lè gba program, o lè divert mi. Ibi tí mò ń lọ ni mò ń lọ. Ẹ pé topic wa gangan, èmi máa padà round up sórí ẹ̀.
A kàn wá fẹnu ẹ̀ sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ ni.
Máa round up sórí ẹ̀. Gbogbo caller tí oníkálukú kọ́lẹ̀ wọ́n ní point, gbọ́n èèyàn ò lè divert mi.
N tó wà nínú ilẹ̀ pàpà máa sọ jáde.
Ibẹ̀ ni fẹ́ sọ. Ṣé ti rí, èèyàn tó bá fẹ́ bàjọba jà, mo ní nǹkan mẹ́ta ló máa retí. Mẹ́ta ló ń ṣẹlẹ̀ lọ́wọ́. Mo kọ́ sọ nǹkan mẹ́ta tó ń pàṣẹ láyé.
Bẹ́ẹ̀ ni, ẹ ti sọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Ṣé wá ní tó bá fẹ́ bàjọba jà, kó máa retí nǹkan mẹ́ta. Ìsídà kó fi ayé lẹ̀, kó máa lọ sọ́run. Ṣẹ́dá ẹni tíjọba bá pa, ẹ jẹ́ tó sòótọ́ ọ̀rọ̀ kan fún yẹn, ẹni tíjọba bá pa, tó yẹ pé ìjọba ló pa, gọ́ọ̀mẹ̀ntì ló pa, Ọlọ́run ò ní béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì.
Ìjọba ló pa o.
Ta lọ́lọ́run fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Èyí tí gọ́ọ̀mẹ̀ntì bá pa lórí pé ó ń dà lúrú tẹ́lẹ̀ gbogbo àwọn kan tí wọ́n náà kú sí ọjọ́ ta lẹ́jọ́ mẹ́ta yìí yẹn, wọ́n kúkú sàárà, wọ́n kú dànù. Ẹ gbàgbé, gọ́ọ̀mẹ̀ntì ló pa wọ́n. Ẹ pé kọ́dẹ̀ tó pa wọ́n, wọ́n ti announce, wọ́n ti declare pé ìwọ tó bá jáde ipò fẹ́ tako ìjọba, àwọn máa pa ẹ́.
Olúwẹ̀ẹ́ dẹ̀ kú láyé nìyẹn o.
Ẹ wo ṣẹ́tìrí àwọn tó kúnlé Sunday Igboho, kọ́ ló ń bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o, kọ́ ló ń bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o.
Legacy ń pèsè bí.
Ah, ẹ ó dàn, ẹ gbé kówó dàn, ẹ gbé kówó dàn.
Ẹ jẹ́ kí n gbé ẹ jọ.
Ẹ jẹ́ ó dàn, kọ́ ó dàn.
Ọ̀kan lọ́mọ ní kẹ́ ó dàn.
Ẹ jẹ́ ó dàn.
A gbọ́dọ̀ má gbé kọ́ tí.
Ṣẹ́tìrí àwọn tó kúnlé Sunday Igboho, kọ́ ló ń bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o. Ṣẹ́tìrí gbogbo àwọn tó kú yẹn?
Ẹ bá wa ó dàn sà, ẹ ó dàn sà.
Ṣẹ́gbọ́n àwọn tó kú yẹn, ẹ rí pé ìjọba ṣe kinní kan, wọn ò gbókù wọn lẹ̀.